Máa bò kì í bá bó wíjọ kò ní í jiyàn.
$2,000 ni àṣẹdẹ ni mo pa, bá mi wá kan ibikíbi tó bá ti máa rí.
Mo ti send 3,500 tẹ́ bèrè yẹn.
Kí ló sọ fún mi? Yóò bá ìyá ọmọ tí wọ́n bí lọ́jẹ̀ tí ò sáwó. Iṣẹ́ ti dá ọ̀la rẹ̀.
Abẹ́fẹ́ sí mi.
Owó mi dà. Ó send 3,500 sí daddy. Jẹ́ kí n ṣòwò yẹn. Afa afa afa, owó mi dà.
Actually,
Actually,
Kí gọ́gọ́ ló ń fowó ṣe? Ṣé dandan ni kò send owó sí Nàìjíríà?
I have to. I must.
You have to.
Kòrèdé ceiling wa ó mà ní problem, $150 péré ni. Kí ló ń wọ ẹ ńkọ́?
Wetin my daddy nǹkan tó sọ ẹ́ kémi send $1,000 sáwọn. No, not even that. Kémi máa send $1,000 sáwọn every week.
Mo ṣe àgádágodo kan fún yín, ẹ wá ṣánpa, ẹ wá rí sọ́sọ́kùn.
Tí n bá láǹfààní àti dé òkun kọ́.
Ọmọ náà bẹ àbí ọ̀lẹ́sẹ̀?
Lẹ́sẹ̀ mo dẹ̀ mọ̀ náà bẹ́ẹ̀.
Kò sójú tó fẹ̀rẹ̀ níbẹ̀. Ẹ ń bọ̀ ní bọ́ọ̀bà lè lókun kọ́.
Òjò tó ń pàkan ọ̀rẹ́, gbogbo wa lè jí ń pa.
Èmi tiẹ̀ rò pé bí Fálétí ṣe kú yẹn, òwe máa kú ní Nàìjíríà ni. Mi mọ̀ pé bàbá Fálétí fọmọ sílẹ̀.
Nígbà tó tó fúnra wa. Iṣẹ́ yìí ni all day, 7 days a week.
Kò sí tó bò lábẹ́ ọ̀run o, mo fẹ́ sọ Kóredé dìdàkudà.
Ṣẹ́ni daddy mi jù yín lọ.
Ọdún kan.
Ẹ lọ́la alájà tó bá jẹ́ kóṣù 6.
Òde burúkú ọ̀nbẹ.
Àwọn yóò mọ̀ tó bá wà pa mi. Tí wọ́n fún yín lọ́pàá.
Ó fẹ́ mi tó bá tó ayẹ̀ wá lulẹ̀.
Inú gangan ló make. Tell him to at least give you a little bit of time. Kó bá lè balance ara ẹ̀ ń bí.
Nǹkan ṣe mí.
Gbogbo àwọn nǹkan tí wọ́n ń gbà lọ́wọ́ rẹ̀ ń ìwọ ọ̀ fi ṣe nǹkan kan tí ó tún máa mú wá fún wọn.
Mo ní kàn pé mò ń jẹun ọmọ kí n máa fi ṣe fàájì ni.
Ọ̀ ń jẹun ọmọ ẹ kò sígbà tó ní rí bá jẹun lọ́gbọ́ ẹ̀wọ̀n náà lọ́wọ́.
Kàfílà.
Kí ló ṣẹlẹ̀?
Idiot lọmọ kan sí wa yìí o, idiot ni ó kò máa múnú bí ó máa múnú bí mi unnecessarily.
Will you
Kí ni gbogbo ilé náà? Tó torí pé mo ní bí ẹ ló ṣe yọ ọmọ ológun tí tó ti gbà wípé tó sọ̀rọ̀ ìwádìí sínú ẹgbẹ́ mi.
Kí ni kò bá àti ẹ̀ ṣe fún ẹ tó fi wá ń fọmọ rogun ìlera yìí kiri inú ilé for goodness sake?
Mo sọ fún Kọ́síwá kó bá mi boil omi over 2 hours now, kò tí boil omi yẹn.
Kí Kọ́síwá bá ẹ boil omi ló ṣe yọ ọmọ rogun lé nínú ilé.
Daddy.
Ayé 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 o ayé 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 jì. Kílòmọ̀ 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 òjò kílòmọ̀ kílòmọ̀ kílòmọ̀.
MSP on the mix, baby.
Nípa ayé. Sorry sorry yo. Sorry yeah yeah oh. Sorry sorry yeah yeah yeah. Pẹ̀lẹ́ àwẹ̀. Sorry sorry yo. Màríà di kéńké àwẹ̀. Sorry sorry yeah. Growing up, living fine, living good. We don't care where we are in the hood.
In another 30 minutes tí n bá ti rí, mo ń bá tèmi lọ nìyẹn. Kí ló dé tó fẹ́ fi tiẹ̀ dá mi dúró ní lẹ́nu wípé kí n kàn gbóhùn, kí n gbóhùn dọ́nà ẹ́ tí n bá dúró sí wọn á sọ̀yàn di ẹni bí. Sọ fún in another 30 minutes tí n bá rí, mo bá tèmi lọ nìyẹn. Rádaràda.
Yes sir, màá sọ fún ọ sir. Ẹ ṣé gan sir.
Ẹ̀hẹ́n. Ah, kí ló dé táwọn èèyàn kì í ládéhùn báyìí? Kì í dúró díẹ̀ kí n gbé ẹ dọ́nà. Olódẹ̀ di kó máa fi tiẹ̀ dá tèmi dúró. Ah, irú nonsense wo nìyẹn? Màá jọ́ lójú lẹ́ni. 30 minutes time máa kúrò lẹ́ni. Kó má dé wá bá mi bí. Nonsense. Ah, Délé kọ́ ni mò ń wò yìí.
Ah, Daddy.
Ẹ má bọ́lẹ̀. Ẹ tẹ̀ má try láti bọ́lẹ̀ o. Ẹ bọ́ lẹ̀ ń bọ̀? Ọ̀dọ̀ ta lẹ̀ ń bọ̀? Délé kọ́ ni.
Daddy, àwa ni.
Àyíbò ló ń bọ̀? Kí ló fẹ́ wá ṣe? Mi ò ti sọ fún ẹ pé tí bá fẹ́ rí ẹ, máa pè ẹ, máa ránṣẹ́ sí ẹ.
Àbí?
Daddy, àbí èmi Délé ọmọ yín.
Mi ò fẹ́ gbọ́ anything from you. Kí ló dé? Wàhálà wà ń bẹ ni. Ẹ màá rọ. Kí ló ṣe?
Ẹ ní sùúrù, ẹ tẹ̀ sí géètì lọ́ka wọlé.
Ọlọ́run tẹ̀ tí wá mú yín, Ọlọ́run ti mú yín, mo ti ti gate. Mo ti ti gate, kò sí bẹ́ẹ̀ ṣe bá. Màá fò orí ẹ̀ dànù. Màá fò orí, mi ò ti sọ pé kó má wà mí wálé. Olóṣì olórí burúkú. Ẹ dúró síta ń bẹ̀ ṣẹ gbọ́.
Wà kí ló dé tí wọn náà sọ fún wa pé o ní issue pẹ̀lú daddy tẹ́lẹ̀?
Mi ò ní issue, èmi ò ní issue kankan.
Ṣé wọ́n sọ pé ilé bàbá ọmọ ọmọ lẹ́rù?
Eléyìí ti ba èmi lẹ́rù oko.
He doesn't even want to see us.
Kò yé mi náà o. Daddy!
No, this is àwo ìyàlẹ́nu ńlá lè jẹ́ fún mi o.
Ìbùkún, kí ni ohun tó lè fà á tí daddy máa fi mú bàtà àbí nǹkan kan máa ju ba ogun bẹ́ẹ̀? Kò dẹ̀ ṣe pé bóyá wọ́n ṣẹ̀ wọ́n àbí wọ́n, I mean, there should be something. Àbí? Kò normal now. Eh? Àbí ṣé o dẹ̀ sure pé daddy wà okay? Ẹ̀yà Ìbùkún. Kò sí ilé yẹn, ó ti fẹ́ máa tójú sú mi báyìí.
Bó ṣe jẹ́ nìyẹn.
My dear.
Bó ṣe jẹ́ gangan mo ṣe sọ yẹn.
My dear, what really happened?
Oh, baby, don't worry. Just stay out of this. Hmm? It's a family matter.
I know it's about Ibuku and
Dele.
Okay, so what's the problem?
I just said now that it is a family matter.
How do you mean by family matter? Am I not part of the family?
Yes, you are.
So?
But this is beyond what I'm thinking of. You get it? But don't worry, I will explain everything to you once we get home. But you will not understand. You know, it's a Yoruba something. Get it?
These Yoruba issues, I'm just tired of it. Anyway.
What are you trying to insinuate?
Yeah, since you cannot even tell me what is happening.
Yeah, don't worry. I will tell you everything. Okay? Just stay out of this for now. Ìbùkún. Ṣé o mọ̀ wípé the last time tí o sọ̀rọ̀ fún mi náà, the same thing náà ni. But eléyìí tó tún sọ yìí, ó dàbí pé bí mo ṣe ń lérò pé ọ̀rọ̀ yẹn rí kọ́ ni nǹkan tí mò ń rí o. But don't worry, máa wá nǹkan ṣe sí i. As a matter of fact, tí bá kúrò níbí báyìí, mo fẹ́ lọ drop ìyàwó mi sí family meeting wọn. Wọ́n máa ń ṣe family meeting every week. You understand? So tí bá ti drop ẹ̀, màá filẹ̀ síbẹ̀. Èmi á lọ ṣe àwọn nǹkan mi tí mo fẹ́ ṣe. Tí time bá wà, tó bá wà around mi, màá dé ọ́fíìsì, màá lọ rí Délé, màá tún lọ bá sọ̀rọ̀. Bóyá kí n lè jáde fún yín, because ó ti sú èmi náà báyìí. Kò make sense now. Bó ṣe wà ẹ́ ò nísinmi, àbó nísinmi ni. Má gbọ́kàn ara ẹ sókè, tó ti gbọ́, kò fi ẹ lọ́kàn balẹ̀.
Thank you so much, Oshe.
It's well, my dear.
Sorry, I'm so sorry pé mo kàn ti ẹ̀ bọ́ yín pẹ̀lú family issues tèmi.
No, it's okay.
My heart is heavy. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé mi ò lọ́rẹ̀ẹ́. Mo kàn tí ẹ ṣe wò pé kí n tún ṣàlàyé fún yín. Like, let me just tell you, maybe you can help me out. Maybe there can be a solution.
I know, I know.
My heart is heavy.
I know, my dear. I know. I know.
Let me get you something to drink at least.
No, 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 má stress ara ẹ, mo ṣe sọ tán lẹ́ẹ̀kan.
No, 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 don't bother. Don't worry. Okay? Don't worry.
Mo ní láti máa honour call ẹ. You understand? You can call me again and again and again.
Yeah. Yeah.
Mo wà fún ẹ.
But right now, mo ò ní lè dúró jẹun or mu anything níbà. Àtèmi àti ìyàwó mi, mo ní láti drop ẹ̀ sí family house wọn. Wọ́n ní family meeting tí wọ́n fẹ́ sort out. You understand? Àwa ọkọ wọn náà máa dé, a máa ń wà bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but mo ò ní pẹ́ ńbẹ̀. You know, what I was telling her is that you guys are having a family meeting today, so I'm dropping you.
Yeah, we are going over to my place. Hmm?
So, even daddy mi gan-an, àwọn náà wà lọ́dọ̀ wa níjẹta.
Don't worry, everything will be fine, okay?
Daddy mi wà lọ́dọ̀ wa níjẹta. Tí má dẹ̀ ti kúrò ní ọ̀dọ̀ títí wọn, màá tún lọ́dọ̀ daddy mi because wọ́n ní pé mo gbọ́dọ̀ tún ráwọn lénìí.
Ẹ̀yin rí daddy yín ìjẹta.
I'm telling you,
Ẹ dẹ̀ tún máa rí wọn lénìí.
he's my best friend. Best friend mi ni daddy mi. Kò fi mí ṣeré bó ṣe wà yẹn, èmi náà dẹ̀ fi ṣeré. You understand? Kò kí ń rí mi sá. Ó máa ń rí mi pọ́nlé ni. Já lọ. Mo ń bọ̀. I'll see you later, Ìbùkún.
All right there.
Yeah.
Hello, àbúrò mi, báwo ni? Ṣó wà? Ah ah, kí ló dé? Ẹ kí ló ṣẹlẹ̀ gangan? Ṣàlàyé fún mi. Kò yé mi. Bíi ti báwo? Daddy ta ni ò fẹ́ rí ta ni? Daddy Délé, wọn ò fẹ́ fojú rí. Ah, ah. Lórí fóònù náà wọ́n ń bá sọ̀rọ̀. Ah, ìyẹn mà serious kẹ̀. Kí ni wọ́n wá ló ṣẹlẹ̀ gangan? Ah, ok, mú sùúrù, ṣó ti gbọ́? Màá pe Délé, màá bá sọ̀rọ̀. Nǹkan tó bá wí, màá jẹ́ kó gbọ́. Ṣó ti yé ẹ? Ìwọ wá mú sùúrù o. Má jẹ́ kí nǹkan tó wà láàárín bàbá àtọmọ kó wá fàjà láàárín ìwọ àtọkọ ẹ o. Má jẹ́ kó ba marriage ẹ jẹ́ o. O ti gbọ́? Wàá fi sùúrù ṣe ni o. Ṣó ti gbọ́, àbúrò mi?
How are you?
Mo wà okay, Daddy.
Ọkọ ẹ ńkọ́? Ṣé ẹjà? Ṣé kò sí problem? Báwo ni nǹkan? Mo ní kí n dúpẹ́ lọ́wọ́ yín pé mo rí owó tẹ́ send mi. Ọwọ́ yín á túbọ̀ máa ròkè.
Àmín.
Ẹ ní ṣubú dànù.
Àmín Jésù. Àmín Daddy. Daddy, ẹ wo, èmi kọ́ o, ọmọ yín náà ló ní kí n send ẹ̀ sí yín. Bẹ́ẹ̀ ni. Òun náà tiẹ̀ wà nílé, ẹ jẹ́ kí n lọ gbé fóònù fún.
Also, yeah.
Ẹ hold on.
Ah, no, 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 no. Mo wà ní conference kan. Mi ò tí ì fẹ́ bá sọ̀rọ̀ sí. Màá máa pè later.
No, Daddy, mo sọ pé ó wà lẹ́gbẹ̀ẹ́ mi bíbá kí n gbé fóònù fún kẹ́lẹ́, gbogbo àdúrà tẹ́ ń gbà ìkẹ́lẹ́.
Àtẹnumọ́ ẹ pọ̀. Kí ló máa ń ṣèwọ̀? Ah, mo ní mo wà ní conference, ṣé máa ṣe nǹkan méjì pọ̀ ni? Ṣé nǹkan tí mo sọ fún ẹ ò lè bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ ni? Ah, wo kó bó ṣe ń ṣe kó lórí fóònù fún mi jàre. Ah,
Daddy, daddy.
Hello? Hello, Daddy.
Bọ̀dá mi, ṣé kò ń ṣe ìyàwó Délé lẹ́ ń bá sọ̀rọ̀ báyìí?
ah, ìyàwó ẹ ni. Mo sọ fún yín pé mi ò lè bọ́kọ ẹ sọ̀rọ̀ ńsìn. Yí pé màá pè, ṣé mi ò mọ nọ́mbà Délé ni?
Look here. What's happening? What's going on? Dele. But why did Daddy ṣe hate ẹ̀ tó yìí?
Ó yé mi náà.
Why don't ṣe fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ even on the phone?
Ṣé daddy cut ni?
Rádaràda ẹ pọ̀.
Bọ̀dá mi, ẹ ṣáà máa ní sùúrù.
Oníranù. Ah, sùúrù náà ni mò ń ṣe pẹ̀lú wọn, kí ni fẹ́ ṣe? Báwo ni? Tó bá ti wọ àìlè báyìí, mo mọ̀ pé ó fẹ́ gbowó dé ni. Ṣé kì í ṣe owó tó béèrè lọ́wọ́ mi ló ti torí ẹ̀ wá?
Bọ̀dá mi, torí ẹ̀ bó ṣe wá ẹ̀jù.
Ayé broke.
Nǹkan tí mo try láti explain fún ẹ láti jọ iná nìyẹn.
No, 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 Dele, please stop. Stop all this. Kí ló ń try láti explain for me? You o kàn sọ̀rọ̀ o sọ anything. You know when you are just moving your mouth, anything reasonable dey jáde.
Ẹ bọ̀ mi ò mọ nǹkan, like I've been trying.
Dele, please stop. You cannot tell me pé o mọ̀, kò possible. Ah, bàbá tó bí ẹ lọ́mọ, he doesn't want to see you. He doesn't want to talk to you even on the phone. Wọ́n dẹ̀ bẹ́ mi sọ̀rọ̀, wọ́n ṣe dáadáa sí mi, wọ́n ń gbàdúrà fún mi. What's happening? There must be something going on. And I, as your wife, mo deserve láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. What's going on?
Ẹ bọ̀ mo ti explain fún ẹ now.
And you are not telling me the truth.
Nǹkan tí mo try láti sọ fún ẹ nìyẹn. I had a meeting with him. I took my friends down.
Dele, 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 What is going on? Kí lẹ̀ ń try láti resolve? Kí ló lead sí nǹkan tẹ́ ń resolve? There must be something you're not telling me.
He's avoiding me. That is what I'm trying to say.
Why is he avoiding you?
I don't know.
That's the question.
Mi ò mọ̀.
Ayé ò lè broke.
Ayé broke ní Nàìjíríà.
Níbo? Lẹ́yìn tí mo mọ̀.
Ah.
Tí ò ní pé one week. Tí délé máa sáré send owó sí yín. Bọ̀dá mi, ayé ò broke. Ẹ wo, ayé tó broke kó broke síbi kan ṣọ̀ tó bá tún jẹ́ yín o. Ayé ò broke.
Ṣé òun monitor account mi fún mi ni?
Èmi gan ni account officer yín. Bẹ́ẹ̀ni.
Ó dáa. Zero ni mo wà, zero level ní àkáǹtì mi.
Mo rí ìwọ́n wá wà lẹ́yìn ẹ̀ báyìí.
Dele, if he is not telling me, you as my husband should tell me. And tó bá dé ready láti sọ fún mi, then I don't know why I'm married to you. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ náà? Báwo ni bàbá ò ṣe ní fẹ́ tí bàbá ò ní ṣe fẹ́ rí ọmọ ẹ̀, tí ò ní ṣe fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó send owó sí wọn, èmi ló ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Before you know it, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ kiri, wọ́n máa ní ẹ ìyàwó ọmọ ẹ̀ ló ń bá fẹ́ yín o, ọmọ ẹ̀ kò fẹ́ràn ọmọ ẹ̀ sójú o. And people start saying all sorts of things. If he is not telling me, you as my husband should tell me. And if you are not telling me, mi ò mọ reason tí mo ṣe wà married fún. Ọkọ tí ó jẹ́ pé ó dinú títí ó tún dinú fún mi. I'm not comfortable around you. I mean, báwo irú kí ni gbogbo eléyìí? Kí ló ń ṣẹlẹ̀ tí kò yé mi?
Ó rẹ̀ ní ṣé bí mo ń explain ní sí yìí, irú wàhálà wo leléyìí báyìí? Bàbá ń sá lọ, ìyàwó náà ò try láti understand mi. Kí ni mo fẹ́ ṣe é sí? Ìbùkún, I'm off to work o. Mo wá fẹ́ para mi ní báyìí.
Bọ́ọ̀sì bàbá àgbàlagbà, kí ẹ ká ṣe fún yín báyìí, ẹ kó yé wa ká lè mọ̀ dáadáa sà.
Kí ni mo fẹ́ kẹ́ ṣe? So gbogbo àlàyé tí mò ń ṣe látàárọ̀ kò yé yín ni? Àbí kí ló dé tẹ́ fi ń padà sẹ́yìn?
Ṣé bẹ́ẹ̀ ni sà, mọ̀ pé báyìí máa ń ṣiṣẹ́ tiwa, ọpọlọ pẹ̀lú tactics ni à ń ṣiṣẹ́ pé fọkàn bí ẹ̀tún wáyé, nǹkan tó máa ń fa nìyẹn sà.
Yes, boss man. Ṣé ẹ believe pé any action tá a bá take, ó máa dùn mọ́ yín nínú. Ẹ dẹ̀ máa faramọ́ gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀.
Ẹ wò, mi ò fi ẹ̀mí ẹ̀ lé yín lọ́wọ́. Mi ò dẹ̀ sọ pé kẹ́ bá ń lò àbí kẹ́ bá ń dànù. Mi ò rán yín iṣẹ́ yìí. Nǹkan kan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi ni pé gbogbo agbègbè yìí pátápátá, gbogbo ẹ́stéètì, mi ò fẹ́ rí dúdú níbẹ̀.
Aláyọ̀ lọ́rọ̀ olórí ẹbí tiwa ẹyẹ sọ ìlà à ń pè sún wọn ni àmọ́ reason ò tí ì yé wa dáadáa.
Mi ò dẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ, táwọn ohun tí ò ṣe lọ sókè.
Ṣẹ́rí bàbá kékeré nìyẹn, èyí tó jẹ́ kókó bẹ́ẹ̀ ni owó.
Ẹ̀yin tèmi, ẹ má tún gọ̀ o, ẹ mọ̀ dìbàngò tó ń sọ yẹn, tó bá dá lórí ìgboro, wọ́n ń fún wa lówó o, wọ́n ń gbọ́mọ fún wa o, wọ́n ń jayé fún wa o, a lè bójú wọn jẹ́ o, but ìsìn tara yẹn ti bá a sọ̀rọ̀ yìí, business ni wọ́n ní láti ṣe o.
Bẹ́ẹ̀ni, ó sure, ó normal.
So yàrá máa ṣe é sìkà mọ́ báyìí máa run everything o.
Èló lowó?
Ẹ má nílò lówó sà, owó ṣe a lot of things nínú ayé.
Ẹ máa rà láti ẹ fi gbogbo yẹn lẹ̀, ẹ máa rà láti.
Olówó mi, ó ní tèmi, ọ̀rẹ́ mi, ọmọ sí set up o, èmi nìkan tán, ìbùkún tèmi. That's what's up. What did you make?
See for yourself.
I don't understand. Is it like my birthday or Valentine or? Dele, go and reconcile with your dad or else I won't cook for you anymore in this house. Kí lè báyìí? Ṣó ti, has it gotten to this?
Mo ti sọ fún ẹ ní gbogbo èdè tó possible, but ó dàbí pé o understand me. Bóyá o máa understand eléyìí better.
Kí la gbé, kí la jù?
But sister mi. But sister mi, ṣé mo kó mo fẹ́ sóúnjẹ ọmọ jẹun wọn ẹlẹ́ni kí n má sè.
Délé, Ìbùkún wá sí ọ̀dọ̀ mi. Ó dẹ̀ ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún mi. Ìgbà tó sọ àwọn ọ̀rọ̀ yẹn fún mi, mi ò understand. Kò fi taratara yé mi. Wọ́n sọ fún pé kó má worry, kó má lọ.
Pé màá mójú ajé kò ní sọ ẹ̀. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ wàá ṣàlàyé fún mi. Kí ni ohun tó sọ? Ó ní òun avoid daddy, bí daddy dẹ̀ avoid ẹni, bí ẹ̀yin méjèèjì dẹ̀ avoid ara yín ni mi understand. You understand? Mo dẹ̀ wọ́n pòkè, ọ̀rẹ́ mi ní ẹ́, nǹkan ò lè máa ṣe ẹ́ àbí kí nǹkan máa ṣe pọ̀ sí ẹ, kó má lè sọ fún mi. Nǹkan tó bá ṣẹlẹ̀ ni kó sọ. You understand? Ká mọ bí tá máa rìn sí. Ẹ́ àbí daddy sick ni?
Wo ọ̀rẹ́, jẹ́ ká wò láti angle yìí. Ṣó possible kí daddy ṣe? I'm telling you, Délé ló máa ṣe daddy. Délé ní ká béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣé bóun là ń bí yìí? Là ń bí ló ń fi wá tẹ fóònù ló ń ṣe bí olúndùn bí ẹni tí ò gbọ́n tá a sọ yìí.
Ọ̀gá o.
Nǹkan tẹ́mi ò ṣe ń like máa dá sí family problem lélẹ̀.
Ah. Ṣé kí n wá sọ pé or no, jẹ́ kí n kúkú sọ straight pé even ìwọ tó fẹ́ Yíbò, òun fẹ́ lè ní or kí ló ní peace of mind ju òun tó fẹ́ lédè ara wa lọ.
I'm telling you, sórí ibi tó sọ̀rọ̀ dé yẹn mi ò ronú lọ síbẹ̀ rárá. Ah! Good morning, good afternoon, good evening.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ìyàwó mi ò kì í fún mi wàhálà, kò ń fún mi ní problem at all. Sórí jẹ́ kí n já ẹ. Téèyàn bá ti fẹ́ elédè ara èèyàn nígbà míì, sí finish máa ń wà ń bẹ̀. Kò dé kí n sí respect. Yes, nǹkan tó tèmi fi nǹkan ṣẹlẹ̀ nìyẹn o, mo kàn ń sọ̀rọ̀ generally ní mi bẹ́ anybody wí o. You understand? Ìwọ náà fi eléyìí kó fi ṣàríkọ́gbọ́n. Tó bá máa marry, ẹ́ ìsídà kó wá Yíbò bẹ́mi náà ṣe wá Yíbò, ọ̀ kó lọ wá Haúsá, ìkànnì méjèèjì.
Ẹ má sọ̀rọ̀ lọ síbẹ̀, má sọ̀rọ̀ lọ síbẹ̀.
You know?
Bọ́kadì máa wò náà. Ìyàwó Délé ò ń ṣe èèyàn burúkú náà.
Ṣé mo pè lọ́mọ burúkú ni ẹ̀yin Yorùbá ẹ tún ti dé o? Ṣé mo pè lọ́mọ burúkú báyìí? O fẹ́ máa lé fún ìyàwó ọ̀rẹ́ mi níwájú ẹ̀ ni.
Bọ̀ jẹ́ ká sọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ ò lè ní ká má sọ òun. Ok, máa wò òun náà sì kò dáa lóhùn.
Àlẹ́ mi ò ní mi like máa dá sí family problem. Ó down kò down family problem tí wọ́n nìyẹn. But èmi kàn máa advice ẹ, ó máa better kó sọ̀rọ̀. Sọ̀rọ̀ fún wa ká lè mọ kan tá máa ṣe sí ohun tó wà nílẹ̀. Délé. Wọ́n là ń bá wí náà.
I guess there's something I don't know. Mo wà ń bí mo pariwo oh no. He's my daddy and I'm his son. Kí ló fẹ́ ṣẹlẹ̀ tójú òrìrí lábẹ́ sun? Sọ́ọ́rì kẹ́nìkan wà láyé mi. Kí ló pamọ́ tí kò yé mi? I'm tired, I'm confused, kò yé mi.
Yeah, come, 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 come. Let me back you. Let me back you. Yeah. Come, come. Let me back, I can back you. Why are you scared? You can't fall now. Why are you scared? Oh, yeah, get up. Your turn. Your turn to back me.
Oh yeah, come on back. Nice one. You're even there. Yes. Oh yeah,
Di ojú ẹ̀, di ojú ẹ̀, kí ló wọ́n dé wọ́n di ojú ẹ̀.
By the time tí wọ́n ti fẹ́ marry, ẹ̀rọ ọkùnrin tí mo fẹ́ o.
I guess there's something I don't know. Mo wà ń bí mo pariwo oh no. He's my daddy and I'm his
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ṣé wọ́n ti bẹ̀rẹ̀ bọ́ọ̀ bákà ni?
Lábẹ́ sun. Sọ́ọ́rì kẹ́nìkan wà láyé mi. Kí ló pamọ́ tí kò yé mi?
Ẹ̀hẹ́n, ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan ni o. Ẹ jọ̀ọ́, cause mo ń wojú yín yìí, ó dà pé màá mọ bọ́ọ̀ gan. Láàárín Ronaldo àti Messi, ẹ jọ̀ọ́, ta ló mọ bọ́ọ̀ gbá jù? Ẹ̀gbọ́n, bóyá ẹ gbọ́ nǹkan tí mo sọ dára. As in, láàárín Ronaldo àti Messi, ta ló mọ bọ́ọ̀ gbá jù náà méjèèjì? Ẹ̀gbọ́n. Ah, ẹ̀gbọ́n yóò sí ní planet yìí dáadáa.
Ọ̀rẹ́ mi, kí ló ń ṣe pẹ̀lú tẹlifóònù? Ah,
Ẹ má bínú.
À ń fọjà àwọn ẹ̀ òde ń tẹ tẹlifóònù.
Ẹ má bínú. Ẹ wo, àtàárọ̀ ni mo ti ń pẹ́ ní yìí. Kò dẹ̀ gbé fóònù àtàárọ̀, and ó dẹ̀ wà very very important kí n bá sọ̀rọ̀.
Kí ló wá dé pé tó ń pè látàárọ̀ wá ó fi message lẹ̀ fún náà?
Mi tiẹ̀ wá ronú débẹ̀ o. Ẹ ṣé, ẹ jẹ́ n fi message lẹ̀ fún.
Hello Délé, káàsán o, báwo ni o? Ṣó wà? Ṣé dáadáa ni? Ẹ wò ó, mo ti pè ẹ́ pè ẹ́ pè ẹ́ látàárọ̀, o ò gbé fóònù. Wàá ṣáà ti rí messages mi. Ẹ̀hẹ́n, jọ̀ọ́ tó bá ti get message yìí ń sìn, pè mí padà o. Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ o, ṣó ti gbọ́? O ṣé o, ó dàbọ̀. Ẹ wò,
Ẹ tó bá ti gbọ́ message ẹ̀ sìn, á pè ẹ́ padà. Èyí tó fi ń pè látàárọ̀ yẹn, tó bá ti fi message sí lẹ́s fún un, á pè ẹ́ padà.
ṣé ẹ wò, wàhálà àwọn méjèèjì tí ẹ wá sú mi.
Kí ló ṣẹlẹ̀?
Bọ́n ṣe ń béèrè lẹ́bi mi yẹn o. Àbúrò mi, Ìbùkún, àtọkọ ẹ̀ Délé, àwọn méjèèjì ni o. Wàhálà lé ní wàhálà lọ́la, ọ̀rọ̀ wọn sú mi o. Nísìnyí, nǹkan tí àbúrò mi sọ fún mi, ó ní bàbá ọkọ òun àti ọkọ òun wọn ò fẹ́ fojú ríra wọn.
Ẹ̀hẹ̀, kí ló wá kàn wọ́n tó fi ń bára wọn jà?
Ó ní kódà lórí fóònù gan, bàbá yẹn ò fẹ́ bá ọmọ ẹ̀ sọ̀rọ̀.
Kí ló ṣe òun àti bàbá ẹ̀?
Kò yé mi o.
Òun gangan ló ṣe nǹkan kan fún bàbá ẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ ọ̀sìn, kò yẹ kéèyàn gbọ́rọ̀ èèyàn kan kó máa dájọ́ o. Èmi ò ṣe bẹ́ẹ̀ o. Torí ó lè jẹ́ pé kò fún bàbá ẹ̀ lówó oúnjẹ, kò tọ́jú bàbá ẹ̀. Ó lè jẹ́ nǹkan tí bàbá yẹn dẹ̀ ti bá sọ̀rọ̀ títí títí kò gbọ́. Ṣé wọ́n pé àwọn ọmọ Nàìjíríà ń sìn, oríṣiríṣi ló ń lọ, oríṣiríṣi là ń gbọ́ ń bíbà yìí sìn, tó ní fowó ránṣẹ́ sí bàbá wọn. So kò ń ṣe kó gbọ́jẹ́ èèyàn kan tó bó ṣe gbọ́ message yẹn sì, tó bá pè é padà, ẹ wàá bá sọ, wàá dẹ̀ yé ṣe, wàá try láti pe bàbá náà kó bá wọn yanjú gbogbo ẹ̀.
Ṣé wàá rí o? Délé tèmi mọ̀, ó ń tọ́jú àbúrò mi. Kí ni wọ́n wá ṣe tí ò ní tọ́jú bàbá ẹ̀? Ó ń tọ́jú bàbá ẹ̀ o. Nǹkan kan wà láàárín wọn tá a mọ̀ ni. Ọlọ́run dẹ̀ máa bá wa tú, Ọlọ́run á tú di nǹkan náà fún wa. Because àbúrò mi ń fi yé mi pé tóun bá lọ sọ́dọ̀ bàbá, òun máa rí bàbá, inú bàbá ń dùn sóun. Ṣùgbọ́n tọkọ ẹ̀ bá tẹ̀lé lọ sọ́dọ̀ bàbá, bàbá ò ní jáde sí wọn. So ṣe rí pé nǹkan kan wà ń bẹ̀. Ìyẹn gangan ni mo fi ń pe Délé pé kí n lè bá sọ̀rọ̀ pé kí ló dé o, kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ká lè mọ nǹkan tá a fẹ́ ṣe sí
Nǹkan wà bẹ́ẹ̀. Ṣe máa yanjú ọ̀rọ̀ ẹ̀ sọ. Nǹkan kan wà ní díẹ̀ ni.
i.
Nǹkan kan wà ní díẹ̀, Ọlọ́run á dẹ̀ bẹ́ẹ̀ yanjú ẹ̀.
Àmì o, ẹ ṣé.
Bẹ́ẹ̀ mi wo ọjà mi, ṣọlá àwọn ọjà tí mo ṣe gbà yìí.
Ah, ẹ wo ọjà o, ẹ wo eléyìí, eléyìí lè kú. Super super sẹ̀bọ̀n sẹ̀bọ̀n lélẹ̀, ẹ wo gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
Téèyàn bá ti wọ, tó bá ṣẹ̀ṣẹ̀ wo tún wò,
Ah, ṣe rí wedding tá à ń lọ ní Belgium yẹn, eléyìí mo máa gbé sí.
wọ́n á gbà pé àwọn àti France lọ wá. Tí ẹ̀ tún wọ ẹgbẹ́ tí wo
Wọ́n á ti mọ̀ pé àwa ti Faransé ládé yìí o.
tí wo ring ẹ̀, tí wo yarí ẹ̀, tí wo eléyìí náà, tí wo ring eléyìí náà.
Ah, ẹ wò. Èmi ní gòdì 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 gòdì, àwa Faransé rèé o. Ah, ẹ wò.
Wọ́n mọ̀ pé àwọn France àkẹrẹ̀
Bẹ́ẹ̀ ni o, eléyìí wà, eléyìí wà, eléyìí wà. Ẹ tún wo eléyìí. Ah ah. Ẹ tún wo eléyìí. Super super.
oríṣiríṣi oríṣi
Hey, ṣe rí ọ̀rẹ́ mi yẹn, ọ̀rẹ́ mi tó máa ṣe bí ká pé òun ti lówó jù yẹn, tóun náà tó bá rí mi lọ́jọ́ yẹn báyìí, òun gan ó máa gbà ní.
òun lòun lò. Ó máa bí ẹ́ ń pé bolo àgbà.
Délé báwo? Ẹ ò ṣe. Mo mi ò pé máa lè jáde mọ́ báyìí. I'm telling you. Because ìyàwó mi ò jẹ́ jáde. Yeah, mi ò dẹ̀ lè fi lélẹ̀. Yeah. Òun bí mi ni òun náà ló dé ibà nísìnyí. Ṣó máa hold on fún? Yeah, hold on fún. My friend want to talk to you.
Baby, oh, lost anywhere lẹ́ni o.
Mm-hmm. Yeah. It's alright.
Okay.
It's okay. Dele want to talk to you.
For what?
I don't know. Bá sọ̀rọ̀ gbọ́ professor.
Hello, bros. How are you?
Rolls Royce, Rolls Royce. Kí ló ń ṣẹlẹ̀ náà?
I can't do that too, please. You know I can't refuse you anything, but this one, no, I don't want him to go anywhere today, please.
I've told them already.
Let me stay with my husband today now, please.
Yes, I've told them that I'm not coming.
Yes.
I'm not coming. You know?
I can, no, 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 please now. Let me stay with him. Let him stay at home with me. I'm his wife. Please.
Má ṣe, má ṣe. Rose, má ṣe bó ṣe tó. Má ṣe bó ṣe tó jù. Ó mọ̀ pé weekend eléyìí, ó dẹ̀ ní nǹkan tá a máa ṣe ní weekend.
Okay, bros, on one condition. That we come together. Yes, now. I should come with him. If not, he's not going anywhere, please.
Na business things, na guys things, no be ladies things. A lè máa sọ business iwájú ẹ̀ náà.
Tó fẹ́ ká máa sọ̀rọ̀ ká wá tiẹ̀ mọ́ta? Ó better kó dúró sílé another time, eh?
Told them already.
Alright.
I don't want to listen.
Okay, hold on for him. Baby, take.
What did he say?
Just listen to him.
Yeah. Hello, Dele.
Alpha, kí ló ń ṣẹlẹ̀?
Mo ti sọ fún ẹ, mo ti sọ fún ẹ pé mi ò lè jáde. Ó yẹ ẹ jẹ́ ká fi pàrọ̀ yìí sí next time, mo ti understand. Tó bá ti dọjọ́ mi, wò ó ké títí lẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ. Ẹ kò sí wàhálà. Ààrẹ àmàrí later. Okay.
Okay, no problem.
So let me follow and talk now. Kí ni mo ń gbọ́? Wait.
Na Rose, ó mọ̀ bí Rose ṣe máa ń ṣe tó bá ti bẹ̀rẹ̀, ó kí ti wà lọ́wọ́ ẹ̀. Ó ti ti ọ̀rẹ́ wa mọ́lé.
So Rose ò ní jẹ́ kí Bọ̀dé wá sí ibi tí wàá yẹn.
Nǹkan tí mo rí nìyẹn.
Baby, you know I love you. I can never go anywhere. Since you said I'm not going anywhere, I won't go anywhere.
No problem. We'll stay together. Okay, baby?
Come on, give me Uh-huh.
All right, baby.
My baby. I'm tired.
All right.
I need to relax.
All right.
Ẹ̀yin náà ti wí pé kò dákẹ́ máa fobìnrin ṣonídùúró. Tí ẹ bá fi wọn ṣonídùúró, wọ́n máa fi hàn pa ni. Ọkọ wọn máa control your anyhow. Can you imagine? Ọmọ Yíbò, ọmọ àjọkúta lásán lásán láì mọ̀ mi.
Ọ̀rẹ́, in fact, sórí nílùú wa yìí, a kàn máa ń sọ pé bí ẹ̀yà kan ló máa ń ṣe àwọn Igbo máa ń ṣòwò wọn. Yeah, it always be like that.
Baba, no. Ah, ah. Ọ̀rọ̀ ológun dé, it has nothing to do with tribal kìíní. No. Kò sẹ́ni tí ò kì í ṣoògùn tibi tire la dáyé you as humans, it's about individual differences. Ẹnìkan lè wà á sìn kó jẹ́ pé nǹkan tó ń ṣe lè kí the other person kó wá láti the same place kó òun náà máa ṣe the same thing. So it's about individual differences. Besides, tẹ́ bá máa bèrè lọ́wọ́ èmi o, tá bá ní ká wò dáadáa, whatever tí, I mean, the kind of relationship tí Rose tó ní pẹ̀lú ọkọ ẹ̀, ká tẹ̀lé lọ sí bíbá ẹ̀ tẹ̀lé lọ sọ̀hún, èmi tèmi mo love her. Yes, because for better for worse, these are the little things you can spice marriage up with.
Bó ṣe máa tẹ̀lé àwọn kiri yẹn.
Yes, no, bó ṣe ń tẹ̀lé ra wọn kiri yẹn, it's a good thing. And this is exactly what I expect from you.
Ẹ kí Ọlọ́run má jẹ́. Kí máa gbéyàwó kiri tó bá ṣe wà ń bí kíyàwó mi wà ń bí.
No problem. Tó bá gbà tèmi mo gbà tiẹ̀. But I mean, this is how it should be.
Ọ̀rẹ́, sórí òótọ́ ọ̀rọ̀ ní Desmond sọ. Ìwọ náà wò náà, tó bá lọ sọ́dọ̀ daddy ẹ̀, daddy ò tẹ̀ kí n fún ẹ látẹ̀sọ́ ara wọn ò tiẹ̀ ń kó ẹ jẹ.
Wait, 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 wait. Ọ̀rọ̀ ìyàwó là ń sọ.
Ẹ no, ó yìí ló ń lọ síbẹ̀ náà.
Same thing there is no difference.
Ẹ Ṣé daddy ò like ìyàwó ẹ̀ ni? Kí ló tàn ṣe like wọn?
Ní ẹ̀ gan-an kò yé mi gan-an. I no just understand. But wait o, wait o, e be like say, ti rántí o.
Bọ́ síbi. Ìwà jókòó báyìí.
Bọ̀dá mi, bọ̀dá mi, kí ló dé máa ń ṣe bàlàbàlà bí mọ́tò tó ti bàjẹ́ báyìí? Ọmọ olómọ ń ṣeré níbi tó ti ń ṣeré, ẹ ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kó ṣeré níbi tó wà. Ẹ pé kó wá jókòó síbi. Kí ni ìjókòó ẹ̀ ń bí báyìí sìn?
O ò béèrè pé kí nìdí tí mo fi pé onímọ̀ ń ṣe bàlàbàlàbàlà bí mọ́tò tó ti bàjẹ́. Ó sì ń yà mí lẹ́nu bó ṣe rí ilé ọkọ̀ gbé pẹ̀lú ọ̀rọ̀ àsọjáàmù ẹ̀ yìí náà ni.
Ah, ọ̀rọ̀ àsọjáàmù ni o, tọ́lọ́rọ̀ yín ò padà yé mi mọ́ o. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ dẹ̀ máa fẹjú mọ́mọ́, ẹ máa ranjú mọ́mọ́, ẹ máa ṣe gbogbo ẹ̀ mọ́mọ́. Wọn kì í tọ́mọ bẹ́ẹ̀ ṣe ń tọ́mọ yìí.
Mi ò mọ ọmọ
Ah, ẹ pẹ̀lẹ́ abiyamọ.
Pẹ̀lẹ́ o.
Abiyamọ tó ju òrìrì àwọn abiyamọ sọnù, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Pẹ̀lẹ́ o.
Tàbádé sọ̀rọ̀ ẹ̀ ní jẹ́ kárọ̀ inú sọ̀rọ̀ ẹ̀ máa ní gbogbo nǹkan téèyàn ń sọ òdà, gbogbo nǹkan téèyàn ń ṣe láyé yìí ló dáa.
Ìyá abiyamọ ayé, abiyamọ ọ̀run. Pẹ̀lẹ́. Dúró, ṣé mi ì ti sọ fún ẹ? How many times mo ti sọ fún ẹ pé kó má máa bá àwọn pípì ṣeré mọ́? Pé mi fẹ́ rí ẹ ń bẹ̀ yẹn mọ́. Ọ ṣé alẹ́ lápá ọmọ ló fẹ́ yà ni?
I'm sorry, sir.
You're sorry. You're sorry, sir. You're sorry, sir. Every time. Ṣé o kì í gbọ́rọ̀ ni?
Hey, ẹ wo bọ̀dá mi bó ṣe ń kọ́ ọmọ láyà jẹ. Kọ́ ọmọ má ṣeré pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀. Ẹ jọ̀ọ́ ń torí tọlọ́run. Torí tọlọ́run ni mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ kọ́mọ yìí ló gbà yí ẹ̀. Kí ló dé? Ṣé fẹ́ pa kékeré ni?
Àní mi ìbẹ̀ lọ́rọ̀. Ìyá wa tẹ́tí ẹ lẹ́kọ̀ọ́ gbọ́n sìn.
Ẹ wo, ẹ jẹ́ kí n tún sọ̀rọ̀ nǹkan fún yín. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń sọ yìí? Bó ṣe wà yín nísìnyí, tóun àtàwọn ọ̀rẹ́ ẹ̀ bá jọ ń ṣeré, adọ́rọ̀ yín, my daddy said, my daddy said. Ẹ jọ̀ọ́ ń ti torí tọlọ́run. Àwọn ayé ò ní wò pé my daddy, my daddy ló sọ pé o, ọmọ Ọlọ́run máa bá jà o. Ẹ jẹ́ kó mọ yìí lò gbẹ, ẹ jẹ́ kó ṣeré, ẹ jẹ́ kó ṣe bó ṣe wù ú. Tó bá dẹ̀ mọ̀ pé ó ti sú yín láti tọ́ ọmọ, ẹ jẹ́ kí n mú kí n máa mú lọ. Kí ló dé?
Wá fara burúkú balẹ̀ kó gbọ́rọ̀ mi. My daddy said, my daddy said. Ọjọ́ kọjọ́ tó wá ti sọ pé my daddy said, màá fi sí pé my daddy said and I quote. Èmi mo sọ bẹ́ẹ̀, wàá fi I quote kò fi sẹ́yìn ẹ̀ ṣùgbọ́n.
Ẹ tí ẹ kò gbọ́ mi dáadáa ń sìn, ó yẹ ń sìn, mo ti sọ fún ẹ pé mi ì fẹ́ ever rí ẹ kó bá àwọn rádaràda yìí ṣeré.
Abẹ́rẹ́ Ọlọ́run. See, they are not radarada o, they are your friends.
Ṣó wo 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 jọ torí Ọlọ́run, ọmọ mi ní bí bá ṣe fẹ́ ni màá ṣe tọ́. Sórí má gbàgbé nǹkan tí mo sọ fún ẹ, mo ti sọ fún pé àwọn kan wà tí mi ì tiẹ̀ fẹ́ kó fẹ́ rárá. Nígbàkúgbà tó bá dàgbà, tó bá fẹ́ níyàwó, o ò gbọ́dọ̀ fẹ́ ìgèdè. Ìròbò, ó yẹ sí àtàwọn ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan tí mo ti sọ fún ẹ.
Hey! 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 Ikú ni bọ̀dá mi yìí.
Ògbó àbò dáhùn. Ògbó àbò dáhùn.
Ikú ni bọ̀dá mi yìí. Ikú, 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 ikú tó ń yára pọmọ ni bọ̀dá yìí.
Wá tẹ́tí kò gbọ́, màá sọ reason fún ẹ. Ṣó ti gbàgbé ni pé ìròbò ni dáàdì fẹ́ tó pa wọ́n, dáàdì èmi pẹ̀lú ẹni o.
Hey. Hmm. Ah.
Máa gbàgbé pé ìyá tó bí ọmọ yìí ìgèdè ni tó filẹ̀ lọ́sàn-án kan òru kan tó họ tó sá lọ.
Ah.
Ṣé kóun náà tún wá ti ẹsẹ̀ bọ́rú ṣòkòtò yẹn àbí? That's my final word. Kò gbọ́dọ̀ ní kankan láyé àti lọ́run. Gbogbo ìdílé rẹ̀ àní kankan tá a fẹ́ bá àwọn pípù yìí ṣe mọ́. Ṣùgbọ́n nǹkan tí mo sọ fún ẹ. Ogún àbò dáhùn. Ẹ̀hẹ̀, ó bẹ́tà.
Bọ̀dá mi, ẹ lè fẹnu tú.
Nǹkan tí mo fẹ́ sọ yá, ìwọ wọlé lọ.
Ẹ lè fẹnu bayé jẹ́.
Wọlé lọ, má jẹ́ ilé kó tún pa máa bá wọn.
Ìkókó kò lè nǹkan ọmọ ìwọ̀n kí n tó mọ báyìí. Wọ́n ń sọ̀rọ̀ burúkú burúkú létí ọmọ.
Kí ló kùn ẹ́? Ṣọ́mọ ẹ ni?
Ẹ máa ṣẹ̀sìn.
Ṣé bó bí tiẹ̀ dẹ̀ fọ́mọ mi lẹ̀ náà?
Ṣé pọ́ǹkì lẹ ṣì gẹ̀ torí yín ṣe báyìí bí orí ejò ẹ máa ké. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ọ̀rẹ́ ti yé mi.
Ju gbogbo ẹ lọ, ẹ má ì tí lọ. Ọ̀rọ̀ tẹ́ ẹ torí ẹ pè mí. Tẹ́ ẹ jẹ́ kí n fẹ̀dọ̀ lórí òróǹro nínú ilé láàrin àwọn ọ̀rẹ́ yín. Tẹ́ gbé mi dìde, ọ̀rọ̀ tẹ́ torí ẹ gbé mi dìde wá jókòó síbi. Ó yẹ máa sọ.
Nǹkan tiẹ̀ mọ̀ yẹn tẹ́lẹ̀, ó fẹ́ tẹ́lẹ̀ òun pàlàpàlàpà. Ṣó tẹ̀lé wá báyìí, ó ti dánú bí mi tiẹ̀ ní nǹkan kan tí fẹ́ sọ mọ́, máa lọ ilé ẹ̀ ṣe o. Ire o.
Ká má parọ́ tán ara wa. Délé ló fa gbogbo nǹkan tó wà lẹ́yìn. Yes now, àwọn wípé ọmọ ẹni agbó. Báwo ni pọ́ńsẹ̀ ṣe máa advice ẹ or suggest ẹ? Because wọ́n ní pé nǹkan tí ọmọdé bá jókòó sí àbí tó bá dúró, tó bá nàró, tó bá wò, ó lè má rí. Ibi tó àgbàlagbà bá jókòó sí, ó máa rí. Tí pọ́ńsẹ̀ bá ti lè sọ pé okay fine o, there are certain states tí mi ò fẹ́ kí o dé láti lọ mú ìyàwó wá. These things are not difficult. Because kádìbò ti gbọ́ràn sí wọn lẹ́nu, gbogbo tó ń ṣẹlẹ̀ láàrin wọn àti ìyàwó wọn yẹn sí kò ní máa ṣẹlẹ̀ náà. Àbí kí lẹ feel?
Ṣẹ́rí, ẹ̀yin guys, ṣẹ́rí ìgbà tí Délé sọ̀rọ̀ yẹn fún wa, tí mo délé, tí mo gbọ́rọ̀ yẹn sọ́tún, mo gbé sósì, tí mo farabalẹ̀ ro dáadáa. Bàbá yẹn right, but at the same time náà, wọ́n right.
Ibi tí ayé lajú dé yìí, àwọn dáàbò wa yẹn wọ́n máa ń ṣe mistake nígbà mi. Ibi tí ayé lajú dé lóde ìsìn yìí, at least ó yẹ kí wọ́n sì lè fi everybody lẹ̀ kó fẹ́yàn tó bá fẹ́ náà.
It's disheartening. It's disheartening because níbi táyé dé sí, a lot of people, they've lost the loves of their life because àwọn òbí wọn try láti làálẹ̀ fún wọn. This is one of the major reasons tí a fi ní loads of broken marriages. Yes, no, because ẹni tó nífẹ̀ẹ́ àti ìlú tí àwọn òbí rẹ̀ ti fẹ́ ni bí bàbá bàbá ẹ̀ ni wọ́n ti àtàwọn neighbors wọn náà ti jọ jàrí ńgbà kan. For that reason they will tell you you can. In fact, it's so mo ti rí situation ẹ bẹ́ẹ̀ pé kí wọ́n ti borúkọ ẹ̀, babaláwo sọ pé kò lè fẹ́ ọmọ babaláwo mi. Mo débi tí àfáà máa sọ pé o lè fẹ́ ọmọ àfáà mi, kí ló fà á? Ṣẹ̀bẹ̀ lẹ́sìn kan náà làwọn méjèèjì.
Ẹ̀yin guys, ṣẹ́rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, kò sí anybody tó lè ever dictate to me. Anybody tó bá wù mí, òun ni màá fẹ́.
Yes.
Ṣe bẹ́ẹ̀ máa ti lájọ fẹ́ máa gbélé. Tó bá wù mí, mo lè fọmọ Ghana. Tó bá wù mí, mo lè fọmọ Cameroon. Kódà mo lè fọmọ Gambia.
Baba, you know say me I no send person. As my girl carry tattoo for body, you know, kò sẹ́ni tó máa lálẹ́, kò sẹ́ni tó máa choose fún mi. It's my choice. Because sórí tó bá da nínú marriage yẹn, èmi ni màá ní fọkànbalẹ̀. Tí ò bá dẹ̀ tún dáná at the same time, mo ṣe wà máa sọ fún mo lè fi aṣáwó. Yes, because kò ń ṣe pé máa continue láti máa ṣe aṣáwó yẹn. What if aṣáwó yẹn ló máa fi mí lọ́kàn balẹ̀ at the end of the day? You know? But look at it. Nǹkan táwọn bàbá yẹn tó máa fi ṣe ara wọn náà ló máa ń pọ̀ jù. Ibi tí mo ti mọ̀ pé wàhálà ti bẹ̀rẹ̀ ni pé owó ẹ̀ṣẹ̀ wo lọmọ ò bá ṣẹ̀ ó gbé òkè kò gbọ́ràn sí ẹ lẹ́nu ìjọ wedding ká wá bàbá ọkọ tì. Bàbá ìyàwó ló tún double up gẹ́gẹ́ bí bàbá ọkọ. You know, I mean, it's not done anywhere. Okay, àwọn èèyàn tún fẹ́ wọ́n fẹ́ sílé. Bàbá ò sí, bàbá wà. Wọ́n fẹ́ ṣe kò mọ̀ àrí bàbá. Kí ló lè tó yẹn? Kí ni?
Can imagine fact, bàbá ọ̀rẹ́ wa ń lọ sí bàbá nice, but máa yẹ kí ní.
Sister mi, ṣe rí mo lọ́rọ̀ tí mo fẹ́ bá yín sọ. Mo dẹ̀ fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí mo sọ. Yes.
Because mo really understand nǹkan tó ń ṣẹlẹ̀ débi pé ẹ máa máa fún ọkọ yín latitude, ẹ máa trouble wọn nínú ilé. Ẹ́ kò jẹ́ kí jẹ́ problem kó wá wà in between èèyàn àtọkọ yín náà. Ẹ́ ó jẹ́ kí tiẹ̀ gbójú bí pé ẹ tiẹ̀ rí kò kàn yín ni, kò matter now. Ìyẹn mean pé máa máa fọkọ yín latitude.
Baby girl,
Yes.
mẹ́nu kúrò ńbẹ̀.
Kí n mẹ́nu kúrò ńbẹ̀.
Yeah, because issue yẹn ó pọ̀ jù, kò lè yé ẹ.
Sister mi, mi ò lè mẹ́nu kúrò ńbẹ̀, mo ní láti bá yín sòótọ́ because ẹ mọ reason tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ sí ara wọn. Ọkọ ẹ bàbá àtọmọ ni wọn, ó máa ní reason o.
Exactly. Reason yẹn gangan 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 ló ń fẹ́ mọ̀. Orí reason yẹn gangan lèmi wà. Kí ló lè ṣẹlẹ̀? Something must have happened. That man is not a bad man. Yes, Baba Dele ò kì í ṣèyàn burúkú. Let me tell you, kò sí month kankan. As in, tá bá ṣe ń wọ new month báyìí, àwọn náà máa kọ́kọ́ send new month wishes sí mi. On my birthday, wọn ò miss birthday mi rí láti gbà tèmi àti Délé ti marry.
Okay.
In fact, last birthday mi, 12 a.m. sharp lọ́kọ̀ mi. That same day, wọ́n send birthday cake sí mi. Do you understand what I'm talking about? Délé ṣe birthday, wọn ò pé Délé o. Ìyẹn fún ara ẹ̀, ó tún pè wọ́n lọ́jọ́ birthday ẹ̀ láti wọn ò tún gbé call ẹ̀. So definitely something must have gone wrong and that thing must have been terrible.
Ṣé kí n sọ fún yín ní fact? Ṣé ẹ rí already mo rí màá bí ọlọ́tí bí ẹni tí mi kò fẹ́ sọ pé àgbàlagbà ọ̀wà okay.
Please stop it. That man is okay. He's a family-oriented man and he knows what he's doing.
So because kò
Something must have gone wrong. And nǹkan tó mú kí Délé lè má sọ fún mi, Délé ló jẹ̀bi.
kí dé ló kàn yín bẹ́ẹ̀ gbójú kúrò ń bẹ́ẹ̀ náà.
Hey, you know what? Oya, wọ kitchen lọ, oúnjẹ tí mò ń sè yẹn. Make sure kó check it. Àná òde gbọ́dọ̀ padà wá ohun tí tó ń jẹ bá jiná.
Ah. Ah.
Tó bá ṣe tán ni kó tó wá síta padà.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń react pẹ̀lú ọkọ yín kan ni the best thing tó yẹ kẹ́ ṣe o. Because bí bá ń sọ fún yín sẹ́ ní gbọ́.
Hello?
Ẹ ní gbọ́, mo kò máa sọ fún yín ṣé bẹ́ẹ̀ ṣe ń bọ́kọ yín ṣe nílé ẹ̀ ló make sense.
Okay, lọ gbé microphone.
Okay. Bọ̀dé, so after tó ti waste time wa ń bì, the only thing tó máa ṣe ni kó gbé mọ́tò yẹn sí báyìí, kó fẹ́ clear wa bí gba ipá wọ̀ ní mọ́tò.
Àló fẹ́ kán mi lẹ́sẹ̀.
Ẹ má bínú. Ẹ jọ̀ọ́ sí Ọlọ́run. Ibi tá à ń lọ ẹ̀. Mo sorry láti disappoint yín. Ibi tá a fẹ́ lọ yẹn, mi ò rò pé màá lè tẹ̀lé yín lọ mọ́. Yeah. Mi ò rò pé màá lè lọ because ìyàwó mi ń bínú. Ó ń bínú seriously sí mi. You know, and I'm not comfortable. I need láti make her happy.
No, at this point,
So mo ò ní lè lọ mọ́.
Bọ̀dé, ìyàwó ẹ̀ tí mi mọ̀, she's a good woman, kò ń bínú.
Yes, of course, of course, of course.
Very lively woman.
So kí ló ṣe fún ìyàwó ẹ̀ tó fi ń bínú?
Yeah. Ẹ fẹ́ mọ nǹkan tí mo ṣe.
Exactly.
Nǹkan tí mo ṣe ni wípé mo jáde.
Okay.
Mo dẹ̀ ṣe ń bọ̀ padà sílé, traffic mú mi for 3 hours. Mo dẹ̀ try láti pè é pé máa pẹ́ o, inú traffic mo wà o, nọ́ọ̀bẹ̀ ò lọ. Ìgbà tí màá fi délé, mo late 3 hours. Nígbà tí màá fi délé, ìyàwó mi dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bínú.
Again. 3 hours.
Yeah, mo pẹ́ náà, mo pẹ́ lóòótọ́.
Ó pẹ́ o, ó pẹ́ o.
Bọ̀dé, 3 hours
Ṣé mi ò pẹ́ ni?
àbí 3 weeks ló ń try láti sọ?
No, 3 hours.
Bro, má jẹ́ n parọ́ fún ẹ, mo máa ń lọ 3 weeks tí mo ò ní délé rárá.
Kí ni ìyàwó ẹ̀ máa ń sọ?
Kí ló fẹ́ sọ? Business trip, of course.
Business trip.
Ọ̀sẹ̀ àkókò mọ̀ pé mi ò níyàwó, so mo máa ń sọnù nígbà mi.
Ẹ dúró. So, o lè dá jáde for 3 weeks kó má mú ìyàwó ẹ̀ dání.
Ah.
Wo, mo lè lọ 3 months.
Listen, èmi ò lè jáde nílé without going out with my wife.
Okay.
Tí ó bá ń ṣe pé torí pé ibi iṣẹ́ mo ti ń bọ̀ lọ́jọ́ yẹn gan ni. Sometimes ó máa ń tẹ̀lé mi débi iṣẹ́.
Ah.
Yeah, àjọ máa ń wà ní àjọ lẹ̀pọ̀ gan. You understand?
I understand.
He is my best friend. You get what I'm saying? Èmi ò lè travel bẹ́ẹ̀, even tí bá lọ sí business trip, àjọ máa ń lọ ni. The only time tí ó kì í tẹ̀lé mi ni bóyá tí a bá fẹ́ lọ ṣe meeting àbí tí a bá lọ on the road, ó máa wà lótẹ́l. Come, èmi ò live life mi bẹ́ẹ̀. I love my wife so much. You understand? As a matter of fact, bí ṣe ń bá yín sọ̀rọ̀ gan, mo ti ń late by. Because mo kàn sọ fún yín pé mo ní láti rí yín kí n lè padà sílé. Fóònù mi ló ring ẹ̀. I'm very sure òun ló máa pè mí.
Bọ́dé.
Mo sọ, òun ló ń pè mí. Hello, baby.
I swear, very funny.
As in, oh, hey.
Ah, ah. Hey, just like that.
Yeah, just like that.
Very sweet story. Nice.
Hey, kí n máa sọ lọ.
Mm.
Tó bá ti di bí ọ̀rọ̀ ìsọkúsọ, tó wọ́n gbé ibẹ̀ lárí wọ́n máa ṣe kíní sí ìwọ, ìwọ, ìwọ.
What do you expect?
What don't I expect? What don't I expect?
Ṣọ́rẹ́ o.
Ah, mo bọ̀, àwọn guys.
Ta tún nìyẹn?
Ah, àwọn Bọ̀dé ló ń pè jàre. Hello, rẹ̀ báwo? Ah. Damn, mo ti gbàgbé. Okay, ẹ fún mi 5 minutes. 5 minutes, yeah. Màá kọ́ ẹ̀ lára. Ah, mi ti gbàgbé pé èmi àtàwọn guys àjọ ní appointment kan.
Ẹnu ẹ dùn. Mo ló lọ.
Kí ni ẹ̀? No, mo lá appointment kan láwọn guys.
Wọn ò tí ì bí ẹ̀dá.
Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀, mo mọ nǹkan tó.
Nígbà tí ṣe pé kápítà ẹ fẹ́ fi yín yọ̀ṣọ́.
No, mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìwọ náà mọ nǹkan tó bá ti wà lọ́dọ̀ mi. Gbogbo nǹkan tó yẹ kí n ṣe ni mo máa gbàgbé.
Mi ìfẹ́ ṣeré o lọ́bi kankan.
Ó dẹ̀ tó bẹ́ẹ̀, even the universe will not blame me.
Pé
Ní pé ó wá sọ́dọ̀ mi, mo gbàgbé gbogbo nǹkan tó yẹ kí n ṣe, mo máa gbàgbé láti jẹun gbà mí.
torí ẹ̀ náà ló ṣe lọ́bi kankan.
Let me quickly get dressed and
O ò tí ì tó bẹ́ẹ̀. Ò ń joke. O fẹ́ Fèmí lẹ̀ lé jáde. Ó jẹ́ bá mi sọ bẹ́ẹ̀.
kí ni? Kí ni?
Oh no, o sọ fún mi, no, o mọ̀ pọ́bìnrin ni mí pé mo need the attention. Ẹ wà kọ́ dédé jáde, especially ọ̀rẹ́ ẹ yẹn, akọ́dédé pè ẹ́, ẹ máa lọ máa mọ ọtí, akọ̀gbẹ́ ẹ jáde, gbogbo àwọn set yín, gbogbo set yín pátápátá. Ìwọ àti ẹ̀ nìkan lẹ̀ tí màá rí.
But ṣe bí mi àti ẹ ti èmi àti ẹ ṣàtijọ́ agreement ìwọ ni mi àti ẹ ṣàtijọ́ agreement.
Ìgbà wo lẹ fẹ́ máa rí? Hàn bí ẹ lẹ́nìí, ó lọ́bì kankan kíni tí mo fẹ́ gba one tó ta lẹ́nìí.
Jẹ́ kí n sáré lo ilé, jẹ́ n sáré lo ilé, jẹ́ kí n sáré lọ. Oh God, jẹ́ kí n sáré lọ náà, má ṣe báyìí.
Má bà mí sọ.
Ah!
Ó lọ́bì kankan.
Oh God. Ah!
Ó ti sú mi, tí wọ́n ní pé kò sú mi, irọ́ ni mò ń pa. Mo dẹ̀ mọ̀ọ́mọ̀ pè yín because I know ẹ̀yin lẹ tún lè bá daddy sọ̀rọ̀ tí wọ́n máa gbọ́. Ẹ jọ̀ọ́, kí ni daddy sọ pé mo ṣe fún àwọn gangan tí wọ́n fi ń sá fún mi? No ni mo ṣe is uncalled for now.
Èmi gan ti crack brain mi títí. Mo ti lo gbogbo ọpọlọ tí mo mọ̀, mo ti fi bèrè lọ́wọ́ wọn. Wọn fún mi ní reasonable answer. Kò tiẹ̀ wáyé mi mọ́ mi. Ó gbà mí gan tí bá fẹ́ gbẹnu lọ́rọ̀ yẹn, wọ́n máa yí mi, wọ́n máa yí ọ̀rọ̀ yẹn kúrò bẹ́ẹ̀ ni. So kò yé mi mọ́, mi mọ nǹkan mi tí mo fẹ́ ṣe.
Ètò tẹ dùn mí jù ní tìyàwó mi, ìyẹn tí wọ́n bá mi jà sí say na me dey run from daddy, meanwhile it's the other way round. Daddy ló ń sá fún mi. Mo dẹ̀ crack brain mi, mo rò rò rò, I've been good. Mi ò ṣe gan fún bàbá yìí now. Mi ò ṣe daddy now. Èmi kan ti crack brain, I've checked everything. I didn't do anything wrong. Wọ́n dẹ̀ ń sá, wọ́n á rí mi báyìí, wọ́n máa pick race ni. Àwọn wọn fẹjọ́ mi sùn gbogbo àwọn ọ̀rẹ́ mi kiri, àwọn yẹn wọ́n bá mi sọ nǹkan tí ò ní meaning. Kìíní kan, you have to be a good son, you have to, am I not a good son?
Sùúrù la máa ní o. Ṣùgbọ́n àbúrò, ó máa lọ ní sùúrù ni. Torí mo mọ̀ pé tó bá yá, tọ́lọ́run bá kó sí wọn nú, wọn á sọ tinú wọn jáde. Bọ̀ ìsí ó dà pé kinní yẹn ṣì ń gbó, ó ń dùnnú wọn. Ṣàràjà fi wọ́n lẹ̀ o. Kí wọ́n lọ ní sùúrù, sùúrù tó lọ́jọ́ lórí ni.
So sùúrù ni solution, right?
Sùúrù ni solution.
Ah, okay. Ẹ wò, mi ò rò pé mo lọ sí side ọ̀dọ̀ yẹn, ẹ máa order fún Uber. So, mo máa tán padà mo.
I don't know. Mo wà ń bí mo pariwo oh no.
Délé. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, there is more to it.
Àǹtí, tí n bá tiẹ̀ wá ń parọ́ for everybody, kí n ṣe irú ẹ̀yìn. Bó ṣe rí gangan ni mo sọ fún yín yẹn. Mi ò mọ nǹkan tí mo ṣe fún daddy, daddy kàn ń sá fún mi ni.
Nǹkan tèmi máa sọ ni pé o ò ṣe wá kan nínú àwọn family members yín. Kó o ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí fún wọn. Bóyá wọ́n á lè bá dádì sọ̀rọ̀.
Ah, family member, mo ti kò sẹ́ni tí mi ò tí dẹ̀ sí daddy. Mo rà àǹtí wọn kan bí àbúrò wọn, mo bá wọn sọ́nà, wọn ni wọ́n kàn yí wọn síwájú, yí wọn sẹ́yìn. Like, I don't even understand what is happening. Tí gbogbo èèyàn bá ṣe kíní tó ń bínú sí mi, tó ń pariwo mọ́ mi, tó ń sá fún mi, ṣé yẹ kí ìbùkún náà tún máa sá fún mi ni?
O ò lè blame ìyàwó ẹ̀. Òun náà ń sá fún sọ lẹ́nu ni.
Àǹtí, ẹ wò, okay, by God's grace ṣá, a máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ because kò yé èmi náà mọ́ báyìí, ó ti sú èmi gan.
Ah, ìwọ náà kúkú mọ̀ Bùkún. Ó mọ̀ pé alágídí nìyàwó tó fẹ́. Àmọ́ má wọrí, má bá sọ̀rọ̀. Ẹ Ọlọ́run á bá wa yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Má wọrí.
Okay ma, ẹ ṣé gan, mo really appreciate. Ẹ máa a máa kó èrè oko délé ma.
All right, ó ṣé gan. Màá tún pè ẹ́ padà.
Ẹ lè bá mi kí àwọn uncle náà.
Ẹ ìwọ fọkàn ẹ balẹ̀, màá bá Ìbùkún sọ̀rọ̀. Ó ti gbọ́. Okay dear, ó dàbọ̀.
Oh, okay. All right, take care. Yeah.
Ọlọ́run á bá wa yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Torí àti ẹ̀ mọ̀ gbogbo ẹ̀ kàn dájú rú ni, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, Ọlọ́run ọba nìkan náà ló mọ̀.
Ẹ jọ̀ọ́, ṣé ẹnìkankan ṣì wà láyé yìí tí Ìbùkún ò sọ̀rọ̀ mi fún ṣá? Why is Ìbùkún doing like this, for Christ's sake? Ah, ṣé ẹjọ́ mi wá ni? Ṣé bí daddy ló ń sá fún mi? Ṣé mi mò ń sá fún wọn ni? Ṣé báwọn la máa béèrè nǹkan tó ṣẹlẹ̀?
Ṣé lè rí dáàdì sí ṣá? Torí màá tí wọ́n fẹ́ jáde o.
No, we're not taking long.
Ẹ jọ̀ọ́, a máa ẹ jẹ́ kí bó jẹ́ bóyá bí one minute.
No, That's
Ẹ jọ̀ọ́. Ah, take time at all.
Adùn. Ah ah, young man. Ah, àwọn ọkùnrin mẹ́ta lélẹ́yìí. Ẹ̀hẹ́n, ẹni tó bá ṣe kinní là ń pè lọ́kùnrin mẹ́ta. Ojú yín ṣe é rí, ó ṣe é fọmọ fún. But ó fẹ́ dàbí pé mi ò fi bẹ́ẹ̀ fẹ́ rójú yín.
Ojú tọ̀dọ̀ mi, ó possible pé ó níjọ́ kan tí níta tí ẹ wà angered, ẹ fẹ́, ó fẹ́ dàbí pé ẹ fẹ́ bínú kò mọ́lẹ̀, fẹ́ fi ju bàtà.
Yes.
Ẹ̀hẹ́n, mo ń sọ pé ojú yìí fẹ́ jojú tí mo mọ̀. Ìwọ ni fẹ́ lẹ bàtà mọ́jọ́ yẹn. Jọ̀ọ́ má bínú, ẹ má bínú sí mi. Ẹ má bínú. Inú ló ṣì mí bí. Àbí kò yé yín, ẹ má bínú, ẹ forí jì mí.
I thought as much because mo gbé ó possible yẹ pé bí òun fúnra ẹ̀ ti ṣẹ̀ṣẹ̀ kan tí a mọ̀, because position ta rí, the situation was too high, like it was hyper. Ó wọ́n pé, ah, kí ló láàárín bàbá sọ́mọ?
Sọmọ, you see?
Ó rẹ̀ sọ pé bí a pé nǹkan kan ti ṣẹlẹ̀ láàárín yín tẹ́lẹ̀, àmì pé daddy was now daddy, ah, ká ní pé bí a there was a camera to capture the moment. Tẹ́yìn kò fúnra yín wá wò yìí, because nǹkan tí mò ń rí sìn àti nǹkan tí mo rí lọ́jọ́ yẹn, ẹ̀sà ó yàtọ̀ síra wọn gan.
No, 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 kò ṣe mí. Òòṣà ìdílé ìyá mi ló gbé mi wọ̀. Ẹ má bínú, ẹ má bínú, ṣẹ gbọ́.
Daddy, ẹ máa fix ti ìdílé daddy yín sà lọ́dọ̀ àbúrò mi máa
Àwọn daddy. Ó better, sir.
So ìyẹn, in fact, ìgbà tí gbogbo kinní yẹn ṣẹlẹ̀ la fún wa wò pé, ah, láàárín àwọn àti ọ̀rẹ́ tó kù, a gbọ́dọ̀ rí irú nǹkan báyìí ní tó ń ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ wa káwa náà má lè dá sí i. La ṣe decide pé okay o, lẹ́yìn o, whatever it may be, because to be very honest, mo dẹ̀ ti wà prepared pé tó bá yẹ kó mood tí mo rí níjọ́ yẹn ni mo rí sí, àfàìmọ̀ kí n má gbé àpá kúrò bíbá.
Ọ̀pá lọlé.
But I was willing to sacrifice that for my friend. So what possible pé ó ti pè é lẹ́yìn, ó ti bẹ̀yìn, but then we still came on his behalf to apologize. Tó bá ní ẹni tó ti ṣe daddy ẹ̀ torí ọ̀rọ̀.
No, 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 no. Ah, ẹ wò ó. Ọmọ dáadáa dẹ̀ ni Délé jẹ́ sí mi o. Gbogbo nǹkan tí mò ń fẹ́ ló ń ṣe fún mi. Àná alánà yìí, ó sì fi provision, ó fi ránṣẹ́ sí mi. Oṣooṣù dẹ̀ ló máa ń fún mi lówó tí ò dín rí látijọ́ tó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Mò ń jẹ́ wọ́n mọ̀. Last week, ó sì rán ìyàwó ẹ̀ sí mi pé kó wá kówó ilẹ̀ fún mi. Wípé òun ra ilẹ̀ fún mi ní estate kan bẹ̀ yẹn. Wípé òun dẹ̀ máa make sure pé òun kọ́ fún mi. Gbogbo nǹkan tí mò ń fẹ́ pátápátá ló ń ṣe fún mi.
Bọ̀dá mi, délé ra rẹ̀ fún mi, ẹ̀ rẹ̀ jẹ́ kí n mọ̀.
Ẹ̀hẹ́n. Ah, èwo ń tiẹ̀?
Àbúrò mi nìyẹn.
Ìgbà tó wá jàbúrò ẹ̀ ńkọ́? Oúnjẹ ọmọ ni mò ń jẹ. Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run, ìwọ náà á jèrè àwọn ọmọ. Wà á jẹ oúnjẹ ọmọ.
Àmín, àmín, àmín.
Jẹ́ kí n yó kó tó di pé a máa pàṣẹ ẹ̀ sẹ́yìn. So bí ṣe ń sọ lọ, èmi pẹ̀lú Délé a ní ááwọ̀ kankan. Ọmọ tí mo nífẹ̀ẹ́ dénúdénú ni. Gbogbo nǹkan tí mò ń fẹ́ ló ń ṣe fún mi. Kò sí nǹkan tóbi tún wá tó ju bẹ́ẹ̀ lọ.
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ń sìn pé lóòótọ́ lóòótọ́ kò sí anything. Ẹ ṣeun, ẹ ṣeun gan daddy, ẹ máa jẹ́ ọmọ pẹ́pẹ́pẹ́.
Thank you very much, sir. Ẹ jẹun ọmọ pẹ́, sir.
Àmín, àmín.
Ṣàlàáfíà ló wà.
Yes, ó wà okay.
Ìyàwó ẹ̀ ńkọ́?
Torí nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀rá time yẹn náà ni àwọn ṣe lè sọ fún pàǹbọ̀ gbígbà yẹn pé kò mọ ọmọ wá sí ìgbà.
Ah,
A kò ní ká wá ṣe right wa as ọ̀rẹ́. Ká rí pé bí a pé but ní ìṣẹ̀lẹ̀ sọ́dọ̀ kò sí any dispute. Ah,
màá pè.
okay.
Tí n bá fẹ́ kó wá, màá pè lórí fóònù. Èmi á tẹ.
Àbí kí n pè ní video call.
Ah, no, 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 kò need. Máa pè é, ah, tẹ bá ti lọ sí i. À ń sọ̀rọ̀, à ń chat.
Okay. Ẹ ṣeun gan daddy.
Yeah, ẹ ṣé gan ni o.
Yeah.
Mo dúpẹ́.
Àwọn náà ti máa lọ.
Okay, okay.
Ẹ ṣé gan ni o, mo appreciate gan ni, ọ̀rọ̀ yín ò ní dàrú.
Okay. Yeah. Àmín, àmín.
Ṣé mo bá kí n mọ
Ah, má gbà. Tó bá fún mi, má gbà.
Rọ́rọ̀ tó sọ yẹn, mo support ẹ, o ní point. Yes.
Jẹ́ kí n sọ tọ̀rọ̀ fún ẹ. Torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó simple gan. Oríṣiríṣi ọ̀nà dẹ̀ ló wà tá a lè fi yanjú ẹ̀ tó dẹ̀ máa níyànjú. Wo, mo mọ̀ọ́mọ̀ short time ni. Nítorí pé mo mọ̀ pé time yìí Délé ò ní sí nílé. Èmi náà fi ṣẹlẹ̀ mi kó tó di pé mo pè ìyá ẹ̀ pé máa gbé nílé pàjọ máa dé bíbá ẹ̀. So, and I'm telling you categorically wípé mo mọ nǹkan tá a lè ṣe tí dáàdì máa fi wọnú ilé wa. Yes.
Mr. Bode. Ní sùúrù, kí lẹ̀ ń sọ yìí? Sọ pé Daddy Délé máa wá sínú ilé yìí.
I'm telling you.
Ó dàbí pé eré lẹ pé gbogbo nǹkan tí mò ń sọ láti jọjọ́ yìí. Èmi tí mo sọ fún yín pé kò sí ọ̀nà tí mi tí gbà láti mú pé kí Délé kó tiẹ̀ kàn bá daddy ẹ̀ sọ̀rọ̀, àbí àti kí daddy Délé kàn pick call Délé. Kò possible, kò work. Mo ti lo ète obìnrin, mo ti lo agídí, mo ti lo ìrẹ̀lẹ̀. I've tried all means. Kò work. Òun lẹ wá ń sọ pé daddy Délé máa wá sínú ilé yìí.
Ìbùkún.
Well, èmi sọ fún yín o, èmi sọ fún yín pé I can put my life on the line, as mo lè bet life mi sí pé daddy Délé ò lè wá.
Ah.
Kí tẹ̀ kí ṣe kán wá ní problem, kó tiẹ̀ máa sọ̀rọ̀.
Ìyàwó wa, see, when it comes to life, jọ̀ọ́ má fi life ẹ afẹ́fẹ́ pẹ̀lú Bọ̀dé. Torí Bọ̀dé tó ń wò yìí, ó ní ọpọlọ when it comes to plan.
Mi ò wá síbí báyìí wá ṣeré. Mi lè wá ṣe comedy mi báyìí. Ọ̀rọ̀ yìí bó ṣe ń dùn ẹ́ ló ń dùn èmi náà. Mo rí bó ṣe ń feel, ó dẹ̀ jẹ́ni tí mo nífẹ̀ẹ́ sí. Lórí ọ̀rọ̀ yìí, níbi tí ó ń dùn mí dé, ó máa ń fún mi ní sleepless night. Every time láì máa ń bá mi jà, pé kí ló kàn mí bẹ́ẹ̀. But ìbùkún tóbi lọ́wọ́ mi gan, nǹkan kò gbọ́dọ̀ ṣe ẹ̀. Yes. Now let me tell you. Ohun tó máa ṣe ni wípé wàá pe dáàdì. Gbogbo ète obìnrin tó ló máa ń lò fún wọn yẹn, ibẹ̀ náà ló máa ti pick ẹ̀. Ó máa pe dáàdì láàárín ìwọ nìkan àtọlọ́run, anybody ní síbẹ̀. Délé gan ò ní síbẹ̀. Wàá pè wọ́n, wàá kí wọn, wàá ṣọ̀yàyà pẹ̀lú wọn. Gbogbo ọ̀rọ̀ tó feel pé wọ́n fẹ́ gbọ́, wàá sọ fún wọn. Tó bá ti wá sọ tán, tó ti ṣe gbogbo ẹ̀ tán, wàá ní dáàdì, mo fẹ́ kẹ́ wá bá mi ṣeré. Mo mọ̀ pé Délé náà lẹ́kọ̀ọ́ fẹ́ rí. Délé ò dẹ̀ sí nílé báyìí. Délé lọ fún business trip. Kó dẹ̀ tó lè dé, ó máa tó bí abẹ́ 3 months. So mo fẹ́ kẹ́ wá bá mi ṣeré, kẹ́ wá fara nù mí. Àbí ṣé ẹ like mi náà ni, àbẹ́ ń bẹ́ mi náà jà ni? Wàá tì wọ́n síwájú kó wá gbọ́ nǹkan tó máa sọ. Bóyá ó máa wọ̀ àbí ò ní wọ̀, kájọ máa wò. Wàá fọwọ́ rẹ́ mi mú.
Hmm.
Tí process ẹ̀. Assimilate dáadáa.
Okay. Mi ì ronú lọ sí side tẹ́lẹ̀. But then it's something new. So mo lè fún ní trial, but tí yóò bá wá work nǹkan.
Tí ò bá work, wàá fọwọ́ rẹ́ mi mú. Listen, tí yẹn náà ò bá padà work, Ìbùkún, plan B náà wà tá a máa lò. Yes, Bọ̀dé ló wà níwájú ẹ̀. Ẹ́ ọmọ yìí, ọkàn ẹ bára rẹ̀ balẹ̀, ọkàn rẹ̀ balẹ̀, o ò ní problem bó ṣe wà. Bó ṣe ń dùn ẹ́ ló ń dùn mí, ló ń dùn everybody. Ó ń dùn ìyàwó mi gan.
Darling, I have told you to leave this case alone.
Huh?
It's getting out of hand.
Oh my goodness. Baby, baby, what is wrong with you? Eh?
Oh.
Did I ask you to say anything here? Eh? I was talking to someone. I was even praising you that you want everything to settle. You are telling me to do something about it, and now you are telling me that I should. Wo Ìbùkún, má dá lóhùn jàre, kò ọ̀rọ̀ obìnrin ló ń sọ o.
I'm sorry. I'm sorry.
Nǹkan mi ló máa ń sọ lẹ́yìn. You understand? Tàbá ti wà ń lé, wọn bá mi fà á ni. Ní pé aláti wá rí ẹ, aláti wá. Kò yẹ kó tẹ̀lé mi wá síbí báyìí náà. Tí ó bá fẹ́ kó settle, òun gangan ló disturb mi lọ́fíìsì pé a gbọ́dọ̀ wá rí ẹ.
Woman talk ni. Tí plan A ò bá work, B máa
No worry.
I'm sorry.
work.
Ìbùkún, ìwọ ṣàṣepọ̀ tí mo ní kò ṣe. Mo wà pẹ̀lú ẹ o. O ti rí ẹnu iṣẹ́ ni mo wà. Mo kàn tí ò bá ń ṣe wípé ìyá ẹ̀ mo ti promise ẹ pé everywhere tí bá lọ mo gbọ́dọ̀ máa gbé dání ní kò yẹ kí n pè.
Wípé mò ń bọ̀ wá gbé nílé. Ìbọn ọ́fíìsì lèmi náà ti kúrò.
Hello, beautiful. Báwo ni?
Daddy o, adúpẹ́, adúpẹ́, Daddy. Thank you, Daddy.
Ọkọ ẹ ńkọ́?
Oh, Délé ò sí around. Ọ̀rọ̀ ẹ̀gán náà mo fẹ́ sọ fún yín.
Ah, Délé travel. Ẹ ẹ̀ dẹ̀ sọ fún mi. Tí n bá pick nọ́mbà ẹ lè message mi ni.
Ah no, Daddy, ẹ má bínú, ẹ má bínú. I try láti pè yín. In fact, òun gángan fún ara ẹ̀. Mo insist pé ó gbọ́dọ̀ pè yín kó tó di pé ó máa lọ. Ó pè yín many times and I was beside him. Fóònù yẹn ring, ẹ̀ pick ẹ̀ ní, Daddy.
Anyway, kò sí problem. Báwo wá ni?
Ẹ̀hẹ́n, Daddy, ẹ tiẹ̀ mọ̀ nǹkan. Ìsìn tó jẹ́ pé mi àti yín la wà round, I just feel this would be the best time fún yín láti wá mọ ilé wa. At least it's not good now. Kó tiẹ̀ wá jẹ́ pé akọ̀mọdédé já mi ní street níjọ́ kan kẹ́ má mọ̀ pé bíbá yín nílé wa.
Ẹ kò sí problem. Màá fi ẹ̀mọ̀dọ́ yín gbà.
Yes, mo fẹ́ host yín, so I want you to come around. Ah, everything tẹ́ fẹ́ pátápátá ni màá ẹ̀fọ́ ẹlẹ́mìí méje, ilá alásèpọ̀, gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, everything ni màá ṣe fún yín, Daddy. Ọwọ́ mi gan ni mo máa fi lọ ata. Ọwọ́ mi báyìí mo máa fi gúnyán. Ah.
Ọ̀ṣà sọ pé oṣù 4 ló máa dé.
Bẹ́ẹ̀ni, Daddy. Ẹ ṣé, Daddy. Yeah, it will be so good to have you around. Ìjọ́ ò lè máa wá?
Títí Friday máa wá.
Our Friday is good. TGIF, thank God it's Friday. Friday is for fun. Okay, Daddy, Mama expecting. Màá send address yín sìn.
Send it, send it.
All right, Daddy. Yeah, bye.
Ilé Délé.
Bẹ́ẹ̀ni, Daddy.
Délé ló kọ́ mi.
Bẹ́ẹ̀ni, Daddy.
Ọwọ́ Délé mà ti rán. Àgbàlá mi. Àgbàlá mi. Kò sọ fún mi pé ibi tóun gbẹ́lẹ̀ dáhùn sí pé ó tóbi tó lè yìí.
Daddy, ẹ̀yin lẹ fún láyè láti ṣàlàyé fún yín. Èmi ṣáà tiẹ̀ ti mú yín wá bíbá ìṣe yẹn náà ló wá important.
Téèyàn bá mọ̀ pé bí ilé ẹ̀ ṣe fáyìn, ṣé mi ò tí ní máa wá láti jọ ọjọ́?
Daddy.
Ẹ́ Délé ló kọ́ bí.
Bẹ́ẹ̀ni, Délé.
Olúwa mi o. Ṣé bó sọ pé ó máa tó oṣù 4 kó tó dé?
Bẹ́ẹ̀ni, Daddy.
Tẹ̀ ti dàbẹ̀. Ìyẹn náà dá, ó nice. Ní gbogbo ẹ̀ tutù yẹn láìsí inú snow.
Daddy, ẹ mọ̀ pé ibí báyìí ilé yín náà ni. Kó dẹ̀ yẹ kẹ́ ẹ jìnnà sí wa rárá.
Of course. Mi ò ní jìnnà síbí mọ́. Ṣebí Délé ò ṣáà sílé.
Bẹ́ẹ̀ni, although Délé ò sí bíbá in person, but ó ṣì wà pẹ̀lú wa in spirit.
In spirit, èmi gan ti rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ti rí bẹ́ẹ̀.
Daddy.
Èmi gan ti rí bẹ́ẹ̀.
Daddy, ẹ mo fẹ́ bẹ̀ yín, ẹ jọ̀ọ́, anything tí Délé bá ṣe fún yín, ẹ jọ̀ọ́, ẹ dáríjì.
Kí ló dé? Délé ò ṣẹ̀ mí. Ṣebí ilé ẹ̀ ni mo wà yìí.
Okay, Daddy, ẹ mọ̀ nǹkan, tó bá ti di time tí Délé dé, mo fẹ́ kẹ́ ẹ máa wá síbí báyìí, kẹ́ ẹ sùn náà, kẹ́ ẹ lo weekend pẹ̀lú pé kí gbogbo wa ká gbé pọ̀ bíi one happy family. Inú mi ò dùn bóyá jẹ́ pé mi lè máa ń bá sọ̀rọ̀ ẹ kí.
Ìyẹn ló kéré jù.
Please, Daddy, please forgive me, please.
My wife.
Please.
Délé no offend me. O kò gbẹ́gbà. Délé no offend me.
Please forgive.
Na my son. Délé ò ṣẹ̀ mí.
Ṣé pé tí Délé bá dé tẹ́ bá rí ẹ ní bínú sí ẹ mọ́.
Ẹlẹ́ni tó ti fẹ́ parí ilé mi. Ṣé kí mo sọ fún ẹ pé ó ń kọ́lé fún mi? Àwọn èèyàn wà lókè. Yes, sir. Báwo làwọn ṣe jẹ́?
Ẹ mọ̀ pé gbogbo àwọn èèyàn wá láti wá welcome yín náà ni. Ẹ mọ̀ pé èèyàn ńlá, èèyàn pàtàkì ni.
Kí wá ló ẹgbà tí ìṣọba Ẹ máa rọra o.
Délé wà pẹ̀lú wa nínú ẹ̀mí. So àwọn èèyàn Délé náà ni. Ẹ wò bó ṣe wù mí gangan bíi pé kí n gbé onílù, kí n gbé oníṣẹ̀kẹ̀rẹ̀, kí n gbá wọn ní pararara kan wá welcome mi pé bàbá ọkọ mi ò wọ́n wá sílé wa. So àwọn náà wá bíbáyìí láti wá kí n.
Kí ló wá le tó yẹn? Kò le tó yẹn. Ẹ máa wò ẹ dìde.
Ẹ já wà báyìí.
Àwọn ọ̀rẹ́ Délé nì. Kí ló wá bẹ̀ mí fún? Délé. Délé. Ó wà ní. Kí ló dé tó sọ pé Délé ò sí nílé?
Daddy, torí mo mọ̀ pé tí n bá sọ fún yín pé ó wà around ẹ̀ ní wá ni. Daddy, ẹ dáríjì Délé.
Daddy, please.
Daddy, ẹ ṣáà má bínú sí mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
Daddy, ẹ má
Ẹ fọwọ́ lọmọ yín ni, ẹ fà á mọ́ra, ẹ má bínú.
Nǹkan kan tí ò bá ṣe fún yín, ẹ dáríjì.
Ó ti kúkú, ó ti bá tèmi jẹ́.
Please, Daddy.
Ilẹ̀kùn báwo, Daddy? Wọ́n ti tì í, wọ́n ti tì í. Daddy, ẹ sọ nǹkan tí mo bá ṣe ni kẹ́ ẹ sọ. Ẹ sọ nǹkan tí mo ṣe.
Ẹ rọra, ẹ pẹ̀lẹ́.
Daddy, ẹ pẹ̀lẹ́. Daddy, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, sorry.
Daddy, ẹ pẹ̀lẹ́.
Báwọn gẹ̀ẹ́tò mi. Mo ní kí ẹ pẹ̀lẹ́ ni. Bẹ́ẹ̀ni. Ẹ Daddy. Àwọn ọba má ti kí mi pẹ̀lẹ́.
Nínú ayé o,
Ọba má ti kí mi pẹ̀lẹ́.
Ẹ máa bọ́mọdé, ẹ máa bá sọ̀rọ̀. Ìrònú ò máa dá lára. Kò máa ń kọ́lé ayọ̀ sí èèyàn lára. Ṣé nígbà tó bá tún fi rògùn kó àìsàn wọlé ń sìn, èké tó máa rán yẹn pẹ̀lú condition tó wà yìí? Látijọ́ tí ọmọkùnrin yẹn, ọmọkùnrin olórí burúkú tá a pàdé lójú ọ̀nà tí mo rojọ́ fún yín, ló sọ dẹ́ndé ọ̀rọ̀ báyìí, owó mi mi ò rí níjọ́ náà. Àmọ́ látijọ́ yẹn báyìí lọ́mọ yìí ti ń kárí sọ ni ó ti jẹ́ èèyàn. Kọ́lọ́jọ́ jẹ́ èèyàn lé ayé, kó ṣe èèyàn, ó ń ronú kiri ilé ni. Bí ìbò oúnjẹ fún kò ní jẹ, bí ní báyìí kò ní ṣe. Kí ni jọ́rẹ́ ni tó wà láyé yìí táyé ò sọ̀rọ̀ ẹ̀, òkú mà ní. Àdánwò tó dẹ̀ bá ní léwèrè fàájì ni. Ṣé bẹ́ẹ̀ ni la rí? Kò sẹ́dà tó mọ̀ là. Torí mi mọ̀ yìí pé ojú tó ń pọ́n ṣe kì í ṣàpọ̀nkú àpọ́nlá ni. Èmi mọ̀ pé ojú yìí ó máa là agbára lọ. Gbogbo ẹni yòówù tó bá wá dúró nídúró yẹ̀yẹ́ lẹ́ni pé ẹ kiri kan òun ti gunge òun ti rẹ́yìn ayé kò sí bó wò ṣe jẹ́. Ṣé bólúwa ń bẹ lókè? Àdákẹ́dájọ́ ọba mi àrà. Ta ló mọ irú àrà tó lè fòun náà dá lọ́la? Ẹ bá sọ̀rọ̀ o, èmi ń jáde lọ. Tó ń jẹ tí tó wá fi kún láì máa jẹ yẹn kò ṣe ohun tó dáa. Ṣé tó sábà tún bẹ̀rẹ̀ sí i? Ká ní mo ní kò sẹ́nìkan àfọlọ́hún. Èmi náà mo mú kiri pẹ̀lú èjì mi yìí, ọmọ tó yẹ kí n fi ṣàbígbẹ̀yìn tàbí ọmọ ọmọ tí mo fi ṣàkọ́bí tí mo dẹ̀ gbà kàdárà láwọn àkàkà ní ìgbà fọlọ́hún ọba mi. Gbogbo ìtòkùn tí èmi ló yẹ kí n máa ṣe, àwọn mi èmi ṣe nítorí ìwòsàn tiẹ̀.
Big mummy, báwo lè ṣe máa ṣe bí ilé? Orí ẹkún iná lè ṣì wà torí Ọlọ́run. Ẹ big mummy, ṣé ẹ mọ̀ pé ẹ̀gbọ́n ni mo jẹ́ fún Ìrètí? Àbúrò mi ni Ìrètí jẹ́. Ẹ rí mi gẹ́gẹ́ bí ọmọ yẹn, yé ronú torí Ọlọ́run.
Nínú ọkọ kò ṣẹjọ́ mi, àròkàn ló mẹ́kún àsùndà wá. Ìrètí tó ń jẹ yẹn kò déédéé yẹ mí, déédéé sọ ní ètí. Kò sí níwá, kò sí lẹ́yìn. Kì í ṣe àkókò tí gbogbo ẹgbẹ́ mi bẹ̀rẹ̀ sí ṣàbíamọ ìwọ̀n tó rí Ìrètí bí. Nígbà tí mo dẹ̀ bí Ìrètí, ọkàn mi balẹ̀ pé tó mo ti ní ìrètí lórí ẹ̀, èmi náà jẹ́ mọ̀ mọ́. Ìrètí wá ṣe bẹ́ẹ̀ wà ronú títí Ó gbé nǹkan jẹ. Rètí wá ṣe bẹ́ẹ̀ ó lọ. Kò sẹ́gbà bí ọ̀sùn fún mi mú. Ṣẹ̀san ọmọ Akínkúnmi, mo ṣe ìwádìí orúkọ ẹ̀, mo mọ orúkọ bàbá ẹ̀, kódà mo tún gbégbèsè lórí orúkọ ìyá ẹ̀, ìwọ ọmọ Àbẹ̀bí. Gbogbo ohun tí mo bá sọ lénìí pátá, oníkárọ̀rọ̀ mọ́ kó máa jẹ́ tiẹ̀. Ó ti torí ọ̀rọ̀ ẹnu tiẹ̀, ó fi rán Rètí lọ́rùn ọrùn àpàpàǹdodo, ó ronú kú lórí ọ̀rọ̀ ẹnu. Kò síjà o, báwọn ọmọ tiẹ̀ ṣe kàgbákò tán ronú kú nìyẹn. Gbogbo bá ń jẹ́ tọ́lọ́run. Gbogbo ìgbàkígbà, ọjọ́kọjọ́, àkókò kákòkò tí o bá bímọ, tí ọjọ́ orí ọmọ ẹ tó tó tìrètí, àkókò yẹn gbáà tó ti gbọ́kànlé pé oúnjẹ ọmọ ti dé, òun ni kọ́lọ́run fi dá ẹ lóró, kó gbà dànù lọ́wọ́ ẹ. Bó bá wá bígbà ọmọ, bí gbogbo wọn ṣe máa rí kanlẹ̀ nìyẹn, ò ní jèrè ọmọ ní agbára Ọlọ́run. Gbogbo eléyìí tí mo wá sọ lénìí, ẹ̀yin abiyamọ ayé, abiyamọ ọ̀run, mo fẹ́ kẹ́ ẹ dìde, kẹ́ ẹ bá mi sọ́dàṣẹ, bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Inú bíbí mi ò fi iṣẹ́ mi rán, ẹ̀dọ̀ fùfù mi ò bẹ́ lọ́wẹ̀. Adífáfún Láàróyè tó ṣàwo jórèlú lálùpọ̀n. Aláàgbá tó sorí kunkun sógiri, tó jẹyán ẹ̀ níṣu. Àmọ̀tẹ́kùn tó ṣàyàkàbìtì sọlọ́dẹ kò má délé pé ewé òríjì, ewé ẹ̀la, ewé ọgbọ́n, ó forí gbogbo jì mí. Arákùnrin,
Bàbá,
èèyàn ló ṣe àjálù tó ń ṣẹlẹ̀ sí ìdílé rẹ̀, èèyàn ló ṣe. Kódà ẹni tó ṣẹ̀ àbàràpá òní lọ́mọ.
àmọ́ wá ṣẹ̀. Àbàràpá. As in, if I get you right, púpọ̀ nǹkan tẹ́ mí ni pé ọmọ ẹni yẹn kò dá pé.
Bẹ́ẹ̀ ni.
Mo ti rántí. Káì! Ṣé wọ́n fowó tó ẹni wèrè wọlé lè? Yé! Ah! Ṣé orí ẹ̀ burú ni? Ta ni ẹ? Ibi ló tún wá jọ, ó fẹ́ bàbá tó lọ́wọ́ fowó tó ẹni. Ṣáyé òṣì ẹ, igi ló fi gbá mọ́tò mi. Ṣé ó dìgbà tó bá wọ́ mọ́tò? Àbí ta ọmọ yín ni? Ẹ rọmọ bí o. Ṣé ẹ̀kọ́ ni àbọ̀ orí ẹ̀ burú tó fẹ́ bà mọ́tò jẹ́ fún mi ni?
Ìṣẹ́jú ẹ kò mọ̀ mọ́. Ebi wọn náà rí condition.
Báwo ni ṣe mọ̀ mọ́? Kí ni condition ẹ̀? Afọ́jú lẹ bí ìyá, ẹ rọmọ bí.
Ọmọ mi náà, ọmọ mi ò tọ́lúwájú sí mi lẹ́gbẹ̀ẹ́.
Ẹ bẹ̀bẹ̀ tí ó tún bá gbé afọ́jú lẹ bí, ẹ bá dẹ̀ mú so sílé kẹ só lókun mọ́lẹ̀ bí ẹran. Ṣé eléyìí ò ń ṣèyàn náà? Ṣé ó dìgbà tó bá fi igi ọwọ́ ẹ̀ kó fi ba nǹkan tí mo fowó bàtàbàtà gbé mọ́lẹ̀ tó bá bàjẹ́ ni? Àbò orí ẹ̀ yí ni. Ẹ̀dùn ẹ̀mí ìgbẹ́yìn lẹ bí ọmọ yìí. Because tá a bá wo éèjì ọmọ yìí, tá a wo éèjì yìí, ó ti ṣó pé ẹ ti fi àárọ̀ ọjọ́ yìí gan, ẹ ti fi ṣòfò, ẹ ti fi ṣe ìlànà. Kẹ́ tó lè máa bí ọmọ yìí, tẹ́ fi wá bí ọmọ tó ń nú, abirùn. Ẹ lówó níran yìí ni. Tó dẹ̀ ń kó kìbọn tó fẹ́ bà mọ́tò jẹ́ fún mi ni. Ayé ń ṣe ẹ ni. Kí ni gbogbo òṣì yẹn? Kò mọ́mọ́ kí ni? Ó bẹ́tà kẹ́ ẹ mú lọ sí àwọn Kano Street níbi táwọn afọ́jú wà tó ti tọrọ bá. Tẹ́ bá tọrọ bá, ṣé bí ìjọba tó ti tọrọ bá lójú yìí ni?
Tọrọ owó,
Ẹ ṣọ́ pé ìtọrọ bẹ́ẹ̀ ṣe wà yìí.
Ọlọ́run máa ṣe o. Mo dúpẹ́ tó fún mi ní abirùn lọ́mọ. Tó bá yẹ pé tí o tẹ̀ possible, bẹ̀ tó bá yẹ pé mistakenly pé mo kàn lọ possible pé kí n bírú elé, màá fi fill the gap. Ṣé mo kàn tó pè ní fill in the gap? Fill in the gap. Màá fi lè fill gap ni.
Ló ń pè ní fílíǹgì.
Ah, very good. Ẹ mọ̀ kàn tó yẹ pé bí irú bí kọ́ta ẹ ṣe wà yà máa fi fill gọ́tà pé kọ́ gbèsè kẹ́ mọ̀ pé ẹ̀bí mọ̀ mọ́ kẹ́ kó ṣì yẹ kúrúkú lọ.
Bọ̀dá, má sọ̀rọ̀ báyìí.
Kí n má sọ bí èèyàn torí ẹ̀ tì yí.
Ìyá lórí yóò yí.
Ẹ jẹ́ kó ṣì kẹ́ kó kúrò níbí báyìí jáde. Bẹ́ẹ̀ àìkú bí ó sàn jù ṣẹ́ ládàá bẹ́ẹ̀ bá bímọ rárá ó dáa jù lè tẹ̀ bí lọ. Ẹ kó ní burúkú, ẹ kó ní bíbá fún mi jẹ́ my friend. No, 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 a ní láti pe àwọn gọ́ọ̀mẹ̀ntì eré àìgàn pé àwọn tó ń tọrọ bára àwọn afọ́jú tó ń pọ̀ jù kó wá kó yín lọ sí. Torí pé ọjọ́ yẹn bí èmi gan ṣe sọ̀rọ̀ sárábìnrin yẹn, mo mọ̀ pé èmi gan ti sọ̀rọ̀ jù. Kèkè yẹ kúrò ẹ̀ lè tẹ́lẹ̀ náà. Àṣé nǹkan torí nǹkan kékeré tó ṣẹlẹ̀ ló fi wá ní pé kó lọ sẹ́ńsẹ̀ pé kó máa fọmọ dá mi lójú. Ṣé bá bí yamọ làwọn náà? Bàbá, kí wàá ní ṣíṣe báyìí?
Wo arákùnrin, kò sí ṣíṣe kò sáì ṣe. Ó lọ bẹ̀ ni. Ẹ̀bẹ̀ náà lọ̀rọ̀ rẹ pọ̀. Ó lọ bẹ̀ ni o. Tó o bá ti dọ́dọ̀ ẹ̀, tó ojú ẹ̀yin méjèèjì jọ ṣe pọ̀ sí ara wọn, tó o ti lè sọ pé màmá ẹ pẹ̀lẹ́, ọ̀rọ̀ ẹ bá dayọ̀.
As in, if I get you right, nǹkan tẹ́ ń try àti sọ ni pé tí bá ti rí woman yẹn, ìyá afọ́jú, ọmọ tó bí afọ́jú yẹn, kí nǹkan ṣáà sọ fún wọn pé màmá ẹ pẹ̀lẹ́.
Màmá ẹ pẹ̀lẹ́.
Tí ò bá wá dáhùn kan.
Kódà kó má fẹnu dá ẹ lóhùn tó kàn sórí báyìí sọ̀rọ̀ ẹ. Àdúrà ẹ gbà.
Just like that, ṣó ti tán? Ah ah, bàbá, mo dé tán. Mi ì lè lọ́bẹ̀ mọ́ lẹ́nu. But first thing tomorrow morning, màá lọ́bẹ̀ láàárọ̀ ọ̀la. Tí bá àìrọ́gbìnlẹ̀ ti ṣú mi, ẹ̀bẹ̀ tó bá fi dọ̀là máa débẹ̀.
Lọ́nà ara rẹ bá ṣe ká ẹ lára sí mi.
Bàbá, ẹ ṣé gan.
Ifápọ́nlé.
Èèyàn kan ni mò ń béèrè ládùúgbò yìí. Mi mọ orúkọ wọn bẹ́ẹ̀, àgbàlagbà ni ìyá yẹn, wọ́n dàgbà, pé wọ́n ní ọmọ obìnrin kan báyìí tó dúndùn afọ́jú.
Ìyá Sáfù
Mi tí ẹ̀ mọ orúkọ wọn, mi mọ orúkọ wọn, mi mọ orúkọ wọn. Mo ṣáà mọ̀ pé ọmọ yẹn ojú ń dùn, àgbàlagbà dẹ̀ ni ìyá yẹn.
Ìyá Sáfù nìkan ló lọ́mọ tó dúdú lẹ́yìn gbogbo àdúgbò yìí, àwọn náà ni.
Ẹ jọ̀ọ́, báwo mo ṣe lè rí wọn? Ó wà very very important. Ṣé ẹ lè rí wọn débi tó wà?
Ìlú ẹ̀ lọ sí ìjọba yìí. Tó dáa, sí wàhálà, ó dá ká lọ. Ẹ̀gbọ́n, ibi ni ìbò lóòótọ́ ilé màmá máa fi lè. Àmọ́ láti bí ọdún 2 sẹ́yìn, ibi tí màmá sùn rèé.
Kí ló ní? Àní màmá tó bí ọmọ tó dúdú yẹn ni mo fẹ́ rí. Ìwọ ní kí ló dé? Ó ṣe máa jẹ́ bí wọ́n sùn.
Àwọn náà ni tó bá tún já sí wípé ẹ tún fẹ́ rí ọmọ wọn náà, ẹ̀yìn ìpìlẹ̀ báyìí lọ sin ọmọ wọn sí.
If na play stop am jàre, tó bá pé ní kò stop jàre. Ẹwà ọ̀rọ̀ yóò fẹ́ yé mi o. Ìbí náà sí màmá sí, wọ́n tún sí ọmọ sẹ́yìn kìlì. Ó já sí pé màmá ti kú. Kò dáràn. Nǹkan tí mo wá ní wọ́n wà very very important. Màmá gbọ́dọ̀ dá mi lóhùn.
Ẹ̀gbọ́n, kí nǹkan tó ṣẹlẹ̀ gan-an?
Nǹkan tó ṣẹlẹ̀ ò lè yí ẹ, long story ni.
Ẹ bá sọ pé kò lè yé mi bóyá kí lè máa gba ibi lè lọ sọ́dọ̀ tó máa gbà lọ. Ẹ ṣáà mọ̀rọ̀ bá gbà wá. Bá ti di tán, ẹ gbà bẹ̀ padà.
Màmá ẹ ilé ìfọ̀mọ́ ìjọ ẹ dìde. Màmá ẹ jọ̀ọ́ tó lọ́rọ̀ ẹ. Màmá ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
Ó ti bẹ̀, ó ti gbọ́. Ṣé o ti rí ìyá?
Ibi tí wàhálà wà gan nìyẹn.
Kí ló tún ṣẹlẹ̀?
Ìyá ti kú.
Ah! Ìyá kú.
Ìyá ti kú.
O ò rí ìyá bẹ́ẹ̀.
Mo ní ìyá ti kú.
Ọmọ rẹ̀ ńkọ́?
Kódà ọmọ rẹ̀ gan ti ṣaláìsí.
Ah! Yẹ bọ́ àbákú la ṣe wúrẹ́. Ó di gbére. Kódà àrọ́mọdọ́mọ rẹ̀ ó jẹ́ ìyá rẹ̀. Bó o bí gbọ́ ọmọ tán bá ti tó dèdè ọjọ́ orí tí ìyá òun sọ òun, Wọ́n máa jáde láyé ni.
Ah ah, bàbá, ẹ má sọ bẹ́ẹ̀ náà.
O kú oríire o.
Ah, ṣé báwọn Yorùbá náà ló bọ̀ tó sọ wípé tẹ́rù bá kàn òkè tó bá kàn lójú níbi kan tá à ń gbé ká, ẹ ṣàánú mi. Ah, ẹ má jẹ́ kí n dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa.
Tẹ́rù bá kún òkè tó bá kanlẹ̀, ó níbi táwọn bàbá mi máa ń gbé kà. Ara yìí gbé fọmọ rẹ ni. Ọ̀nà àbáyọ kan ṣo tí mo lè fi ràn ẹ́ lọ́wọ́ ni kí n ra ilé ayé gbé fọmọ rẹ.
Ah, ẹ sì wá ń ṣe yan bí ọkà báyìí bàbá, káwọn ayé gbé. Ẹ sọ fún mi, èèlò la fẹ́ rà á? Ká ebo ni mo ti fẹ́ lọ ra ayé náà kí n dẹ̀ ra gbé fún. Ó tán èyí kí fa owó tó bá ní iye àbùkù kan.
Ọmọdé ń ṣe ẹ́.
Mi ti báwo?
Kò ṣeé fowó rà.
Ah,
Kì í ṣorí eku, kì í ṣorí ẹja. Omi ní í gbé fún ọ.
just water?
Omi, omi ní í gbé fún ọ. Ṣùgbọ́n ìṣòro kan ṣo tó ní ni pé o máa nílò olówó tó san ọ̀gùn, táyé rẹ̀ dáa, tí ń rọ́wọ́ mú lọ sẹ́nu lóòrèkóòrè, tí ń jẹ ohun tó wù lásìkò. Òun ló nílò. Tó o bá ti rí yìí, ayé ti dùn fọmọ rẹ. Kẹ́ ẹ máa yọ̀ ni.
Ẹ kí ni tí wàá ṣomi pẹ̀lú ẹ?
Wàá lọ wá olówó tó sangun dáadáa, tí àṣírí ẹ̀ máa ń bò, tí ń rọ́wọ́ mú lọ sẹ́nu lásìkò, tí ń jẹun tó wù lásìkò. Tó o bá ti lè délé olówó òun, tó o tálẹ̀ sẹ́nu ọ̀nà rẹ̀, tẹ́sẹ̀ rẹ̀ lè kàn, àbó fi bọwọ́, àbó fi bọ́jú, ayé da fọ́mọ rẹ.
Bọ̀dá mi, ó dàbí ìgbà pé ojú tèmi fi ń wo ọ̀rọ̀ yìí kọ́ lẹ́yìn fi ń wò ó. Ọmọ kínní ó fò ṣánlẹ̀ ó kú. Ìkejì náà tún ṣe bẹ́ẹ̀, ó jáde láyé. Bẹ́ẹ̀ ni lójú mi ó dàbí ìgbà pé ẹ ti ẹ̀ káràmáìsìkí ọ̀rọ̀ yìí rárá. Bí ìgbà pé ara ọmọ ò ta yín, ara abiyamọ ò ta yín.
Ìwọ ló rò bẹ́ẹ̀ o. Ìwọ ló rò pé àwọn ará abiyamọ ò ta mí o. Èmi fúnra lára mi mo mọ irú iná tó ń jó mi lábẹ́ aṣọ. Èmi náà ń ṣọ̀tá ajé, èmi ń ṣolórí burúkú, mo ti nọsẹ̀ síta. Mo ti rìn rìn rìn, ó níbi tèmi náà fòṣùpá alẹ́ rìn dé. Kí n tún ṣẹ̀ wá rí solution kékeré tí mo rí.
Solution ò lẹ wá rí báyìí?
Bẹ́ẹ̀ là bí mi. Lọ́dọ̀ bàbá kan tí mo lọ, wọ́n wá sọ fún mi pé wọ́n gbé omi kan fún mi. Omi tó wá gbé fún mi yẹn, wọ́n sọ fún mi pé tí bá ti rí olówó tó lówó tó dágájíá, tí bá dàálẹ̀ tó bá ti lè fẹsẹ̀ kán mi, tàbí kó tiẹ̀ fi fọwọ́ àbí kó fi fọ́ ojú, bó tẹ̀ jẹ́ pé ó fi bọ́ ẹsẹ̀ lásán ni, pé gbogbo ìṣòro yìí ti tán. Àǹtí, ẹ kúrò lé o.
Ẹ kúrò ní.
Ẹ rà wá.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, ṣé area ilẹ̀ ń gbé?
Yeah.
Ṣe bó tiẹ̀ ti dà. Ẹ jọ̀ọ́, ilé olówó ni mò ń wà.
Like, I don't understand.
Ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín dáadáa kó lè yé yín. Àwọn kan ló júwe àdúgbò yìí fún mi pé àwọn olówó wà ní area kan níbí báyìí, wọ́n pọ̀ dáadáa. Mo ń wáṣẹ́ ni. Wọ́n dẹ̀ ti sọ fún mi pé tí n bá dé ibi tí àwọn olówó pọ̀ sí yẹn, màá rí yóò fún mi iṣẹ́. So ẹ jọ̀ọ́, ẹ kàn júwe ibi tí àwọn ilé olówó pọ̀ sí lérí àìpé lọ bẹ̀.
Girl, this life no balance. Anyway, màá kàn ṣe ìrànlọ́wọ́ díẹ̀ fún yín. Tẹ́ bá ti jáde báyìí sìn, ẹ lọ straight down bẹ́ẹ̀. Àwọn GRA kan wà bẹ́ẹ̀. GRA níbẹ̀ yẹn o, kì í ṣe ibi tí àwọn tálíkà lè máa kàn máa rìn kiri bẹ́ẹ̀ just anyhow. So tẹ́ bá ti débẹ̀ yẹn, ẹ máa rí àwọn gateman tó wà bẹ́ẹ̀ yẹn. Be very careful with them. Àwọn gateman, àwọn security, kẹ́ ẹ sọ fún wọn pé ẹ ń wá ilé olówó. Nonsense.
Jáde lọ́sà púpọ̀.
Ẹ dúró náà. Ṣé ibi tí ẹ sọ pé àbúrò mi tí wọ́n máa ṣiṣẹ́ lélẹ̀?
No, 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 no. Ah, ibẹ̀ yẹn ọ̀tọ̀ ni bí mo ṣe acquire ẹ̀ ni. Mo kàn fẹ́ kẹ́ ẹ rore ni. So ibi tábùrò ẹ̀ ti fi ń ṣiṣẹ́ yẹn ọ̀tọ̀ ni. Ṣé mẹ́yẹ bọ̀ lápò ni?
Ṣe rí chairman mi yìí, ànábì ti wà ní. Ohun tó bá fọwọ́ tẹ̀ ń lu yìí, ó gbọ́dọ̀ tẹ̀ ní. Àwọn ló ń tọ́jú àwa.
Àwa dẹ̀ wá pọ̀ Ọlọ́run wa. Àwa ewu wà lára nǹkan lára àwọn ànábì tọ́lọ́run rán wa kó wá tọ́jú àwọn ọmọ èèyàn.
Bẹ́ẹ̀ni.
So omi pọ̀ lámù. Mo ṣe sọ pé kó fọkàn balẹ̀. Nǹkan tó wà nílẹ̀ yìí ó tó pín.
Èmi
Ó tó pín. Àní ẹ̀yin, èmi mọ̀ pé ẹ̀yin ta lẹ fẹ́ gbèsè bí òṣèlú pé àwọn náà lè máa gbèsè lẹ́yìn.
No, no, ọmọ. Irú kí ni gbogbo nonsense yìí?
Kí ni gbogbo eléyìí báyìí?
Oh, what's all this? Oh my God! Oh my God! Kí ni gbogbo eléyìí?
Mo ní mọ́tò yìí.
Wèrè màlá wọn ní dáńfó ike.
Àdúgbò yìí.
Irú àdúgbò wo la wá yìí? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo bí.
Wo sáré bá mi kẹ́ bọ́tú wọ́tà mẹ́rin.
Ẹ bá wọlé ẹ lè sà.
Ẹ̀yin máa náìsì o.
Àgbàlagbà lẹ́yìn ilé máa rò. Mo ṣe ìránsìn náà ni.
Ẹ bóyá ẹja kọ́ lè fi fọ́.
Ẹ náìsì o.
Nice guy. Wo bá mi dìmú, bá mi dìmú. Ah. Eh. Ah, no, no, no. Ah. Eh. Ah.
Ẹ yọ gíláàsì yín kẹ́ lè fi kẹ́.
ojú yín Ó tiẹ̀ ti sú mi, kò tiẹ̀ wá yé mi mo ibà ṣe mọ́. Wèrè gidi ni wọ́n ládùúgbò yìí.
Kò tiẹ̀ dúró rárá. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Gbogbo ọwọ́ yín méjèèjì.
Oh my God! What kind of street is this, man?
Ọlọ́run.
Bàtà yẹn náà dọ̀tí o.
Ó ṣe brother, ó ṣe gan. Ẹ fún mi kí fún. No, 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 ó fún wa ni.
Ta ni yẹn?
Bàbá o. Ah, bàbá.
Káàbọ̀.
Ẹ bá mi yọ̀.
Káàbọ̀.
Ẹ bá mi yọ̀.
Káàbọ̀.
Ah, inú mi dùn.
Eléyìí tẹ́rìn gbẹnu ẹ̀ yìí.
Ah, at last, mo ti rí èèyàn gbogbo ẹ̀rọ wọn.
Ah, Ifá ṣeun. Ifá ṣeun.
Tẹ bá rí. Mo lè pé bóyá mo dálẹ̀ tó tẹ̀ mọ́lẹ̀ o. Ó fi bọ́jú, ó fi fọwọ́, ó tún fi fọ ẹsẹ̀ pàápàá.
Ifá ṣeun, Ifá ṣeun. Mo bá ọ yọ̀. Mo bá òun àti ìdílé rẹ yọ̀. Àmọ́ ìkìlọ̀ pàtàkì kan wà ń bẹ ńbẹ̀ o.
Kí ló tún kù, bàbá?
Ìkìlọ̀ pàtàkì kan ń bẹ ńbẹ̀ o. Kókókó làárọ̀ fàdí tí o. Sórí látòní lọ, ọmọ rẹ ò gbọ́dọ̀ kí ẹ pẹ̀lẹ́ o.
Ah!
Ọjọ́ tọ́mọ ẹ bá ti lè kí ẹ pẹ̀lẹ́, ọjọ́ yẹn ló máa jáde láyé. Ọmọ ẹ á tún wá di ẹdun arinlẹ̀.
Ah!
Ah! Ah! Daddy, Daddy, but ẹ bá ti explain fún wa láti. Ah! Daddy, Daddy, ẹgbẹ́ mi yẹn wá, ẹgbẹ́ mi yẹn wá. Daddy, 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 kò yé.
Go and get water. Hospital.
Daddy.
Ó dẹ̀ sọ̀rọ̀ sí kan tó wà lẹ́nu àwọn kan wò.
Wá, kí ló fẹ́ kí n sọ? Bó ṣe ń wo mi yìí, ṣé mo jọ ẹnìkan tí ó ní nǹkan pàtó kan tó make sense láti sọ right now? Because I'm confused. In fact, the only thing tó kàn ń play lórí mi ni account balance mi. Owó tó wà nínú account mi at the moment, gbogbo ẹ̀ pátápátá, ó ti ní nǹkan tó ti wà dedicated pé mo fẹ́ fi ṣe. And with the way things are right now, we may not have no other choice than to contribute owó láàárín ara wa fún Délé.
Ó ga o. Ṣé mo gbé gbogbo nǹkan tó kàn ń ṣẹlẹ̀ ṣá? Ó kàn dàbí àlá lójú mi ni. Délé tó yẹ pé bóyá ìwà yẹn jẹ́bu dànù ni. Délé tó yẹ pé àwa gan fún ara wa gan, àwọn máa yáwó lọ́wọ́ ẹ̀. Ó wá dé ọ̀tún máa go broke.
So tá a bá máa ní kàkà ní mi ní méjì nsìn, in another 7 days time, less than 7 days time, Délé máa go broke. Damn, I really can't fathom this. But to even start with, kí ló máa ń ṣe àwọn old school people yìí ná? Kí ló máa ń ṣe, what is wrong with this man? Kí ni nǹkan tó lẹ́nu pé ọmọ mi má sọ fún mi pẹ̀lẹ́? I mean, it's just a simple thing. Má sọ fún mi pẹ̀lẹ́. I mean, because if kadi bíbí pé Délé fúnra rẹ̀ mọ̀ ni, this would have been averted. I know a whole lot of things have been going on in our head, like, okay, fine, kí ló lè fà, kí ló lè fà, kí ló lè fà? Okay, peradventure, ibi ọdẹ ti wọ́gbọ́n kan mọ́, okay, sí, ó dálẹ̀ tó ń sìn, bàbá ti lọ. What's the solution?
Ìwọ náà mọ̀ pé bàbá ò lè sọ fún un because bàbá mọ repercussion tó máa tẹ̀lé.
Okay, kàtà wá gbà pé bàbá ò lè sọ fún. Ṣebí á dẹ̀ ti wá ọgbọ́n kan. I mean, so ṣebí why that's it, the major reason yẹn pọ̀ lágbàlagbà nìyẹn náà. Pé nǹkan tó yà abẹ́lẹ̀ àgbàlagbà fi ń ṣe kíni kan, abẹ́ ewé ló wà. They should always find a way around it. Ibo la very amends. So now we have no choice because except ayé pa fẹ́ di ọ̀rẹ́ burúkú.
Dele had been a good person to us, so there's no way we can abandon him in this trying time.
Kí ni gbogbo eléyìí tó ń ṣe báyìí?
Ọ̀rẹ́ mi, bá mi fẹnu sí i, bá mi fẹnu sí i, mo láìka àbúrò ìyàwó ẹ.
Àní mo ò lè fẹnu sí ilé leléyìí. Àní kó má ṣe gbogbo rárá rẹ fẹ́ ṣe, má ṣe sílé. Àbúrò ìyàwó mi lẹni tó dúró yìí náà.
Èmi náà mọ̀ náà, ṣé mo ní mo mọ̀ ni? Bọ̀bọ̀, ṣé ìwọ náà mọ̀ pé bó ṣe wà Kẹ́mi náà bá tà sí i? Ó mọ̀, èmi náà fi jọ ẹ́ ni. Ìwọ bẹ́ẹ̀ gbẹ̀mí wá àbúrò, so kò sí kan tó bá níbẹ̀.
Ṣòro tó bá máa ṣe gbogbo yẹn, ẹ ṣe síta. Mo mọ̀ ẹ́ náà, mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́.
Kí ló ń try láti sọ?
Ẹ jọ jọ jọ, má yẹ kó máa fojú kan náà wò wá. Ó ti yẹ ṣe síta, ìfọlọ́run bá bẹ̀, má bínú.
Sorry, I'm lost here. What is happening? Or do you want to sell me?
He appreciates you. You understand? He appreciates you. He's a good man, oh. He's a good man. So, but no problem. No problem, eh? No problem about that. Ọ̀rẹ́, báwo lè máa jẹ́ ǹsìn?
Kò sún ààrẹ.
Má ṣẹ́jú sọ́mọ yìí. Mo ní kó má ṣẹ́jú sọ́mọ ẹ̀. Ṣó kì í gbọ́ràn ni?
Mo láìkẹ́ oko jẹ́ ọlọ́wọ́.
No allow him to intimidate you o. You understand? All his style wey he dey do eye like this, like this, like say him eyes one, you understand? No allow am o. See am, see as he dey do. He dey do like somebody wey don chop pepper. Eh? You get it? No mind am o. I know you are not a baby, but are you ready for order? Eh, you are laughing. You like it, you like it. Oh, sure. My sister, let's go, jare. Sister-in-law, let's go, let's go inside. Eh,
My dear,
What do you think about this Ibukun case?
honestly, her case, I'm just so stressed about this case. I am just so stressed. I don't even know what else to do, honestly.
I don't know. The girl is crying. I pity her for the past 7 days. Imagine. Do you think we need to take her to church?
As a matter of fact, I've spoken to my pastor, you know.
Ah, better.
By Monday, I'll start fasting and praying. And he said I should bring her. So I think I'll have to do that because the case is beyond me, honestly.
Ah, you are even trying. Because you know you are closer to her. Me, I don't have time. I don't have time to check up on her. You are trying. Maybe I should just join you by that Monday. I'll join in that fasting and prayer.
That would be nice. That would be nice, honestly.
Ah, because, but I have something to ask.
That would be nice.
What is the problem of that her father-in-law, sir?
If you ask me who will I ask, the man is, I don't even know what kind of father-in-law he is.
Hey!
He is very, very wicked. I don't know why he's behaving like that.
Really? Ah, God forbid, God forbid, God forbid, God forbid.
True. Ah.
Oh, if not sin, God make you forgive me. Oh, I just dey wonder, I just dey pray, say make the man die.
Eh? Ah, no, he has not gotten to that place. Please. Honestly, we just have to pray.
If the man should die and let my friend be at peace now.
She will. She will. She will.
Oh,
It's only God. Don't worry. I know everything will end in praise.
ah,
You know?
Ibukun is not like that. Ah,
It will end in praise. It's just God.
okay, we all go. That fasting and prayer is a must.
It's it.
I will join you.
Thank you.
Thank you, my friend.
Thank you.
God bless you. Ah, yes, you are trying.
All right.
No. But don't forget, I still like this your earring. Whether you like it or not, I need to collect them.
The earring.
Eh, now.
Okay, we'll exchange.
Yeah.
Ọ̀rẹ́ mi, èmi ìwọ ni mo ti ń dúró lédè látàárọ̀, ṣé kò sí?
Ah, ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ àbúrò mi àtọkọ ẹ̀ máa ní o. Ẹ wò ó.
Ṣó ti yanjú ẹ̀?
Ah, wọ́n ti yanjú ẹ o.
Àdúpẹ́ fọlọ́run, àdúpẹ́ fọlọ́run ọlọ́ba.
Àdúrà ni mo wá bá yín pé ká jọ gbà o. Kódà àbúrò mi báyìí ń sìn, òun àti gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀, àdúrà orí àdúrà ni wọ́n wà báyìí.
Kí ló wá ṣẹlẹ̀?
Àṣírí ọ̀rọ̀ ti tú. A ti rójú tu ọ̀rọ̀ o, àmọ́ wọ́n ní ẹ̀mí máa bọ́ sórí ẹ̀.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́, Jésù ò ní jẹ́.
Wọ́n lẹ́mìí á bọ́ sórí ẹ̀ o.
Ẹ́ Ọlọ́run ò ní jẹ́ ká rí irú
Ìyẹn mẹ́ta yìí náà ní sísítà mi, ẹ̀yin náà lọ̀rẹ́ mi ní France yìí o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ṣàdúrà pé àbúrò mi àtọkọ ẹ̀, nǹkan kò ní ṣe wọ́n.
Ọlọ́run ò ní jẹ́ ká rí àfi bú lágbára Ọlọ́run.
Daddy kí ló dé, why don't you wanna see me? Daddy kí ló dé? Daddy kí ló dé, why don't you wanna see me? Daddy kí ló dé? Oh oh oh, Daddy kí ló dé? I guess there's something I don't know. Mo wà ń bí mo pariwo oh no. He's my daddy and I'm his son. Kí ló fẹ́ ṣẹlẹ̀ tójú òrìrí lábẹ́ sun? Sọ́ọ́rì kẹ́nìkan wà láyé mi. Kí ló pamọ́ tí kò yé mi? I'm tired, I'm confused, kò yé mi. Àbírú èwo lè yí láyé mi? Why don't you wanna see me, daddy kí ló dé?
Hey, Jehovah. Olúwa o, gbà mí, gbà mí.
Sorry, sorry.
Méje lọ́kọ́. Àkẹ́kẹ́rì takọ́takọ́, àkẹ́kẹ́rì tórótóró, ìgbẹ́jọ́ ẹkùn ọ̀rọ̀.
Kò sí nǹkan tó ní lára tó ò ní, àmọ́ nǹkan tí wọ́n ní tí 100 obìnrin tí wọ́n bá kó wọn jọ, gbogbo wọn lè má ní kó jẹ́ ẹyọ kan ṣo ló máa nínú wọn.
Torí wípé alágbàro òyègè aláṣọ máa gbà tó bá dọ̀la.
Ẹ mà láyà o, ẹ ti gbàgbé pé níbo ló wà òun nìyájú ẹkùn.
Àṣé kò sí ẹwà kankan lára ìṣúrú, ó kàn fara jọṣù ni.
Ẹrù ò bọ́lọ́ lójú ata, ẹni tí ò bá fẹ́ ká jẹun káyó, a máa ń ro ọkà ẹ̀mọ́kà ni.
Ó bọ́ lọ́wọ́ òṣùpá, ó dàrọ̀ mọ́jú. Kí nìkan tó ń sọ lẹ́nu yìí? Òrìṣà jẹ́ pé méjì obìnrin ò dénú.
Lónìí ẹ ti di méje lọ́kàn, tàdó bá gbàdó mi, àdó àrínú ra wọn.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó ṣe jẹ́ pé anytime tó bá ti bí ẹ lọ́rọ̀ yìí báyìí, ó máa sọ gbé wa lọ báyìí, ó máa gbé wa lọ báyìí. Kí ló tó ṣe lè sọ fún wa gangan nǹkan tó wà nídìí ọ̀rọ̀ yìí?
Àṣírí ìkú.
Tèmi ti bá mi bá sọ̀rọ̀, ayé ọ̀tá mi ti bàjẹ́ finally.
Irú èdè tó ń pè yẹn bí mi nú, ọrùn mi nú, àyà mi já. Kí ló lè fa gbogbo wọn yẹn?
I gave up a lot because of you.
The choice.
So you're telling me my choice is wrong? Cheers to good life.
Nǹkan tó bá jẹ́ ti èèyàn báyìí, kò yẹ kéèyàn máa give up. Ó yẹ kéèyàn make sure pé
ó tẹ̀yàn lọ́wọ́ pátápátá ni.
Ó mọ àwọn ọmọ tó wà ń tà ń sìn, àwọn girls sìn, wọn kì í fẹ́ rí ìyá ọkọ sójú o.
You must be joking.
I'm supposed to be with you today. So èmi àti ẹjọ́ máa wà lẹ́nìí nínú yàrá ẹ̀ lókè. A máa fi eyín lura wọn kẹ́kẹ́kẹ́. A máa sún kéré sí kéré. Màá máa sọ ní kẹ́kẹ́kẹ́ bí gbá.
Iná ń jó mi lábẹ́ aṣọ. Ó dàbí pé mi èjò understand mi.
Tágo 12 bá fi lè lù. Òkú lẹ́lẹ́jà ń ta o.
Ó lè jẹ́ bàbá set up ni.
Àlàyé gbàgbé ẹ̀ kó jẹ́ set up, èmi ò ráyè. Ìjọ ẹnikẹ́ni àṣà ẹ̀mí ohunkóhun kó tọ̀ Olúwa wá, Olúwa yóò sì fi fún.
Kí ló ṣe Malik náà? Ṣé nǹkan tí mò ń sọ òye Malik náà ni ó dẹ̀ bá mi explain?
Tó gbọ́dọ̀ ẹ̀sìn, tó mọ ẹ̀sìn, ó dẹ̀ ní pé mo gbọ́dọ̀ alábòsí. Bàbá alábòsí ni ẹ.
Mo fẹ́ kẹ́ bá mi pa. Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo fẹ́ gangan nìyẹn.
Àló tó bẹ́ẹ̀ kò tíráṣẹ̀.
Let me really know what you want. Ask your younger sister, who the father of genius.
Ìgbà tí mo need wọn, he wasn't there.
Let me feel you. I'm not feeling you at all.
Ó lè sound impossible, yeah, but at the same time, ó wà very, very possible.
You see, actually, I came to apologize for.
Every iota of respect and dignity you can give to a man, I deserve it.
No, Tanika onígbéraga. So bó ṣe ń ṣe. No, kí ni problem ẹ gangan? Do you think I'm a fool?
Oh, thanks to your wife, ó ti ṣàlàyé fún ẹ.
And I said I've trashed it. Nítorí mo fẹ́ dọlọ́mọ láyé.
Mọ́mí, ẹ stop, ẹ stop. Mọ́mí, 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 ẹ wo, ẹ wo, mi like gbogbo nǹkan tẹ́ ń sọ, mi ò like ẹ.
But why didn't you tell me?
You didn't ask me.
Will you be free for the night?